Forí adé, forí adé, QH Radio, bàbá ní bàbá. Ìdọ̀bálẹ̀ forí adé, forí adé, QH Radio, bàbá ní bàbá. Ọkọ̀ jọjọ lójó pa lọ́rùn tó ń jọba lórí ìràwọ̀. Ayé ti mọ̀ àkọ́kọ́ la jẹ́ QH Radio sí làgbáyé já. Ọkọ̀ jọjọ lójó pa lọ́rùn tó ń jọba lórí ìràwọ̀. Ayé ti mọ̀ àkọ́kọ́ la jẹ́ QH Radio sí làgbáyé já. Ètò ọlọ́gbọ́n ó fẹ́ jáǹtìrẹrẹ. Ètò ọlọ́gbọ́n ó fẹ́ jáǹtìrẹrẹ. Ètò olóye ó fẹ́ jáǹtìrẹrẹ. Ìròyìn àsìkò tí wàá ní nígì àwọn sá. Ìròyìn àsìkò tí wàá ní nígì àwọn sá. Tó kàn ń bọ̀ kí ìròyìn tó jẹ tí ń gbèsè. Tó kàn ń bọ̀ kí ìròyìn tó jẹ tí ń gbèsè. QH Radio lẹ́wọ́n ti gbọ́ kárí ayé.
Ẹ rí i pé àwọn orin yìí, àwọn fìlà yìí ló dùn òjòrò àwọn nǹkan báyìí.
Kò dá ọkọ̀ fìlà mi.
Ah, ẹ rí i pé sódùgbò bá fẹ́ sódùgbò bá là mọ́lẹ̀ fún yín.
Kò dá ọkọ̀ fìlà mi.
Ṣé ẹ̀yin ò tí rí i pé ọ̀dà ẹ̀jẹ̀ ń bí lè rè kínní kan? Irú àwọn orin tó bá rí báyìí, ẹ mọ̀ pààrọ̀ o, ń tilẹ̀ ń tọ́lọ́hún.
Bẹ́ẹ̀ni.
Aṣọ wo, bàtà wo, fìlà wo ló dùn jò?
Ah.
Pété bá ní pé kápẹ́ fẹ́ sọ̀tọ̀ lọ́hùn ni o pé à mọ̀jẹ̀ ń parọ́.
Àwọn
Pé ẹ tún gbọ́.
Ìjọba lé gbogbo wọn.
Ẹ jẹ́ kí ẹ rí pé ẹ ti ń jó,
Ìdọ̀bálẹ̀ forí adé, forí adé,
ẹ ti rí bẹ́ẹ̀ sẹ́yìn náà.
Bàbá ní bàbá. Ọkọ̀ jọjọ lójó pa lọ́rùn tó ń jọba lórí ìràwọ̀.
Ẹ wọ́n rí i pé ọ̀rọ̀ àwọn ìbò lẹ̀ tẹ̀lé.
Bẹ́ẹ̀ni.
Action speak louder
Louder than voice tí mo ti dá yín lóhùn báyìí.
Torí èyí tí mo fẹ́ bí tẹ́lẹ̀ ni pé tórin bá rí báyìí,
Bẹ́ẹ̀ni.
ká kọ́kọ́ mú látòrí bàtà wo, aṣọ wo, fìlà wo lèèyàn fi jó?
Bẹ́ẹ̀ni. Òun náà láti wọ̀ yìí.
Ẹ rí i pé ká pé wọ́n fẹ́ mú ẹ̀ tí ó lọ jó fún orin yìí, mo ti já.
Bẹ́ẹ̀ni. Ah, tó ẹ wọ jíǹsì àti ṣẹ́ẹ̀tì.
Bá bá gbé owó lọ báyìí tán lọ yá o, ẹ̀yin tẹ́ fẹ́ lọ síbi ìdíje ijó.
Ìjó àpàlà yìí.
Àpàlà yìí, owó la ti gbé lẹ̀, ọyẹ mọ́ jáde lẹ́yọ kọ̀ọ̀kan. Bí n bá ṣe jáde báyìí, wọ́n kàn ní padà ní. Ṣe ẹni sẹ́yìn bá tẹ́yìn bá tiẹ̀ ti wù ju ẹ̀wé torí yín wọ́n lè má mẹ́lò mi mọ̀.
Tó pa wọ ṣíkí dàṣíkí.
Nígbà Ọlọ́run tó àwa ṣe ẹ̀ wá wọ dàńṣíkí lásán.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ tún mú fìlà.
Tó fi fìlà lé.
Ẹ̀ tún mú fìlà, ẹ̀ tún kọ̀m̀plìtì fìlà síbẹ̀. Ẹ̀ kí àwọn ará ilé kan lè mọ̀ pàtì dé.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Olódùmarè, ọba àdániwáyé, ọba tó tún jẹ́ ká tó jọ wà lọ́jọ́ tòní, ọba tí ò jẹ́ pé olókùn ló ń sọ̀rọ̀, ọba tó tún fún wa lórí ọ̀fẹ́, torí pé orí ọ̀fẹ́ la kúkú rí gbà ọ́. Kì í ṣe pé adárajà àwọn tó ti lọ lọ, kì í pa adárajà àwọn tó wà ní sáàrì lọ, kì í ṣe pa adárajà àwọn tó wà ní mọ́ṣúárì lọ.
Orí ọ̀fẹ́ ni.
Wá ṣe pa adárajà àwọn tó wà nílé ìwòsàn gan lọ àbí lọ́gbà ẹ̀wọ̀n, ṣùgbọ́n orí ọ̀fẹ́ la tó rí gbà. Àwa dúpẹ́ orí ọ̀fẹ́ tá a rí gbà ọ́ lọ́wọ́ Ọlọ́run àdániwáyé tí ó tún jẹ́ ká wà bí lọ́jọ́ tòní. Ẹ kó wá mọ̀ jẹ́ ká ṣì sọ lọ́jọ́ tòní o.
Àmín.
Ẹ gbogbo ohun tá a mọ̀ sọ kó mọ̀ dùnmí tí ó bá ráyé nú.
Àmín o.
Èyí táwa sọ tí yóò kú díẹ̀ káàtó pé kílé táwa sọ báyìí, Ọlọ́run ní jẹ́ a sọ o.
Àmín.
Àwa kí gbogbo àwọn ilé pátápátá o. A kí ẹ̀yin bàbá wa, ẹ̀yin màmá wa, ẹ̀yin ẹ̀gbọ́n wa pátápátá, ẹ̀yin grandfather wa, grandmother, great grandmother, gbogbo ẹ̀yin listeners wa níbikíbi tí afẹ́fẹ́ tó bá ń fẹ́ dé, gbogbo ẹ̀ tẹ́ ń gbọ́ wa lórí YouTube náà, tẹ́ ń wò wá, a kí yín pé ẹ ṣeun. A kú ojúmọ́ ọjọ́ tòní, òní ọjọ́ ajé, ajé kò fi lè gbogbo wa ṣèbùgbé o níbikíbi tá a bá wà, nítorí pé ajé tó ń gbèrè lọlé olókun kó mọ̀ gbé lọlé olókun mọ́, ajé tó ń gbé lọlé ọlọ́sà kó mọ̀ gbèrè lọlé ọlọ́sà mọ́, ajé kó wa mọ̀ gbèrè pàdé gbogbo wa pátápátá tẹ́ ń gbọ́ wa àtàwátà wà nílé agodo náà. A tún ti dé o sórí ètò yín, ètò wa, ètò current affairs tí apá kìíní ti ọjọ́ tòní, ọjọ́ ajé. Orúkọ tèmi náà ni Bímbọ́ Ọlágbájú Tùngẹ́mọ̀ sí Ayébọ̀bọ̀. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí i.
Tó ìkan lára àwọn tó jẹ́ kókó nínú àwọn olólùfẹ́ wa, wọ́n ṣe ọjọ́ ìbí wọn lánàá. Wọ́n ṣọjọ́ ìbí wọn lánàá.
Ó láwọn ọjọ́ ìbí méjì kan náà tó jẹ́ pé apẹ́ǹdẹ̀ òní ni Monday, àbí?
Bẹ́ẹ̀ ni, ní Monday.
Ọjọ́ Monday tó lọ àtọjọ́ Tuesday tó lọ.
Bẹ́ẹ̀ ni. Kọjá.
Ṣùgbọ́n nǹkan tá a kàn máa ṣe ni pé
Akíyan.
a máa kàn kí wọn briefly lénìí. Tó bá wá di lọ́la, àǹtí Àdùfẹ́ máa wá kí ewì oríkì fún ẹnìkọ̀ọ̀kan wọn lọ́tọ̀ọ̀tọ̀.
Bẹ́ẹ̀ ni.
Mo rántí pé gbogbo ọjọ́ bíi Ajírọ́bà, ọjọ́ Monday tó lọ ni.
Tó kọjá, bẹ́ẹ̀.
Ọjọ́ bíi mọ́mì wa Mrs Ọmọwá, UK lọ méjèèjì wà.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Ọjọ́ Tuesday tó kọjá ni. Méjèèjì travel ló ka mi mọ́. Bákan náà, ọlọ́jọ́ bíi àná, Evangelist Stephen, UK làwọn náà wà, àná ni tiwọn náà. So a kàn kí gbogbo wọn pé wọ́n kú ọjọ́ ìbí, ẹ̀mí wọn á ṣọ̀pọ̀ ẹ̀. Tó bá wá di lọ́la ńgbà tí akéwì bá dé, wọ́n wá bá wa kí oríkì ẹnìkọ̀ọ̀kan wọn lọ́tọ̀ọ̀tọ̀. Bó ṣe máa jẹ́ nìyẹn. Mo kàn ní kí wọ́n briefly kán lè mọ̀ pé àgbàgbé àwọn.
A kí wọn kú ọjọ́ ìbí.
Pé bó ṣe máa jẹ́ nìyẹn. Tó ẹ̀yin tí ẹ bá ti wọlé sórí ìlàtẹ̀ wà lórí rédíò lọ́wọ́lọ́wọ́ báyìí, ìgbésẹ̀ tó kàn òun náà ni pé kẹ́ ẹ bá wa taari orúkọ yín, ẹ bá wa fi orúkọ ránṣẹ́ ká lè mọ ẹ̀yin èèyàn wọlé tí wà lórí rédíò bá a ṣe ń sọ̀rọ̀ ẹ̀, ká lè láǹfààní àti kí kó tó di pé a máa tẹ̀wájú lórí ètò. Ṣùgbọ́n nígbà tá à ń dúró de àsìkò ìgbà tí orúkọ yín máa wọlé, ẹ jẹ́ kí a sáré fi ẹsẹ̀ kan yẹn kọjá lọ sí ọ̀dọ̀ ìkan lára àwọn iléeṣẹ́ tó ń ṣe onígbọ̀wọ́ ètò, iléeṣẹ́ OEA. Ẹ wo gbogbo ẹ̀yin èèyàn tó bá jẹ́ pé ìlera ara yín ó kù díẹ̀ káàtó bákan bákan, ẹ dákun, gbogbo àwọn product, àwọn oògùn tó ń jáde láti iléeṣẹ́ OEA, ẹ tètè ra kẹ́ ẹ gbèlúra kí àlàáfíà, gbogbo nǹkan tó bá ti dàbí àìsàn tàbí àrùn nínú ara yín, tẹ́ bá ń lo gbogbo àwọn product tó ń jáde láti iléeṣẹ́ OEA, gbogbo àìsàn yẹn pátápátá ló máa bá yín yọ kúrò ńbẹ̀. Ẹ̀yin náà ti ẹ̀ pè wọ́n lénìí, ẹ complain fún wọn lórí pé bóyá inú egungun ni o, àbójú ni o, àbí inú ara, gbogbo kódà kò já àìsàn tán ti ní kò lè lọ mọ́, ẹ̀yin ẹ̀ pè wọ́n léṣe OEA, ẹ rí i pé àwọn product wọn, oògùn ìbílẹ̀ ni, ṣùgbọ́n wọ́n ti modernize ẹ̀ lọ́nà tìgbàlódé, ẹ sì rí i pé dáadáa rere ni bó ṣe jẹ́ ni. Ẹ já gbọ́ polówó wọn ká tó tẹ̀wájú.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Tó ẹ̀yin olólùfẹ́, àbòsí jẹ́ òun náà nìyẹn. Ìlera gbogbo èèyàn jẹ́ wọ́n lógún gan-an lè ṣe OEA láti lè ra gbogbo àwọn product tó ń jáde láti lè ṣe OEA, àwọn oògùn tó jẹ́ pé tẹ́ bá gbé lura, ó máa jẹ́ kí gbogbo ohun tó bá dàbí àìsàn nínú ara yín kó dẹ̀ yọ dànù lọ́wọ́ kan. Ẹ dẹ̀ rí pé àìsàn tó ti sọ fún yín pé kò lè lọ́mọ yẹn, ẹ kàn pé wọ́n lè ṣe OEA, kẹ́ ẹ̀ dẹ̀ complain fún wọn, wọ́n á sọ ìkan lára àwọn product wọn tẹ́ ẹ lè lò tínú yín ó sì dùn. Nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ yẹn rèé: +34 603 840 850, +34 603 840 850. Ẹ gbọ́ nọ́mbà ilé kan sí: +34 603 840 850. Bí ó ṣe jẹ́ nìyẹn. Tó a sọ fún ẹ̀yin yẹn pé lọ́wọ́lọ́wọ́ bá ṣe ń sọ̀rọ̀ yìí, ẹ̀yin tó bá jẹ́ pé ẹ ti wà lórí rédíò, tẹ́ bá ti ń gbọ́ wa lọ́wọ́, ẹ gbìyànjú kẹ́ bá taari ọkọ̀ yín síta ká lè láǹfààní àti sáré kí yín, ká lù yín lọ́gọ̀ ẹnu bí ẹ bá ṣe ń wọlé, ká sáré kí yín, ká lù yín lọ́gọ̀ ẹnu. Mọ́mí wa, mo ti rí mọ́mí wa, great grandma àwọn ni mo ti rí ní apá bí láti UK. Ẹ káàbọ̀ sórí ètò mà, mọ́mí wa great grandma láti UK. Mr Ọpẹ́yẹmí náà ti wọlé láti Spain, akínpẹ̀ káàbọ̀. Then akí Mr Taofik náà káàbọ̀ láti Belgium, ẹ káàbọ̀. Mr Alabi àtirọ́wọ́ yín o láti North Carolina.
Ẹ káàbọ̀ sí orí ètò. Mr Ramon láti Dublin, Ireland, a kí yín pé ẹ̀yin náà ẹ káàbọ̀ sí orí ètò àti dídarapọ̀ tí ẹ darapọ̀ mọ́ wa. Ta ni o? Àǹtí Tóyọ̀ láti Kòròdú, àti rí ọwọ́ yín náà látàpọ̀ àbẹ̀yẹn ìpè káàbọ̀. Mr Samuel Ìjàyè Sinmi láti UK, ẹ káàbọ̀. Adèkí Alájàbùnmi pé wọ́n káàbọ̀ sórí ètò yìí. Alájàbùnmi, ìyá àwọn boys. Alájàbùnmi, ìyá ìyá àwọn boys. Bẹ́ẹ̀ báwọn yẹn bá ṣe ń wọlé ayé gbẹ̀ngbẹ̀ àmọ́ kí wọn. Mr Rafiu Ismaila, àwọn náà ti rápálá wọlé láti China, ẹ káàbọ̀ sí orí ètò yìí. Adèkí mọ́mí wa, Mrs Adébùkọ́lá láti Canada, mọ́mí wa dáadáa, àkí pé ẹ káàbọ̀ sí orí ètò máa ètò tèlé tó ti ń lọ nìyẹn. Tó ọ̀rọ̀ Yomi Fabiyi. Wọ́n ní lọ́jọ́ ikú erin, oríṣiríṣi ọ̀bẹ òun lámọ̀ rí.
ọbẹ̀
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló dẹ̀ ti rí ipa àti àwọn ìgbésẹ̀ Yomi Fabiyi gẹ́gẹ́ bíi wípé wọ́n jẹ́ kan lára èèyàn tó ń béèrè fún ìdájọ́ òdodo lórí ikú tó pa Mohbad. Ṣùgbọ́n ọ̀rọ̀ náà ti wá fẹ́ dàrú, ọ̀rọ̀ náà ti fẹ́ dàrú. Ọ̀nà wo lọ̀rọ̀ yẹn fẹ́ gbà dàrú ni pé àwọn èèyàn kan ń sọ pé Mr Yomi Fabiyi fẹ́ jọ Alhaji Abdul láti Ontario ní Canada, akínpẹ̀, káàbọ̀ sórí ètò.
Akínwó káwọn.
Ọ̀rọ̀ tí wọ́n sọ pa Mr Yomi Fabiyi ò fẹ́ yé mi mọ́. Wọ́n ní ká gbé yẹ̀wò pé ṣé kìí ṣe pé bóyá anti-justice ni Mr Yomi Fabiyi. Ah, mo tiẹ̀ wá wò, mo ní ládùúrú iṣẹ́ tí Mr Yomi Fabiyi ti ṣe, ǹjẹ́ àwa lè pè wọ́n ní anti-justice bí? Bàbá yẹn wá hàdà àwọn èèyàn méjì kan sórí call fún mi. Wọ́n ní tán fẹ́ fàyọ̀ ni pé àwọn èèyàn ti ń fẹnu kún Mr Yomi Fabiyi púpọ̀ jù. Wọ́n ní tó wá bà wọ́n lẹ́rù jù tán yányán nínú gbogbo ọ̀rọ̀ yẹn ni pé ní tó bá lè mú rival méjì, èèyàn méjì tí ò gba tara wọn, tí wọ́n dẹ̀ tó wá ń condemn ẹnìkan, pé èèyàn méjì kan wà, wọn gba tara wọn, àwọn méjèèjì dẹ̀ wá ń condemn èèyàn kan.
Epo ẹni yẹn ò dáa.
Pẹ́ni yẹn ò dáa. Wọ́n ní because tí rival méjì bá wà, ó yẹ ká rí ìkànnù wọn tí pẹ́ni yẹn ló máa máa support, kẹ́nìkejì wá against But èèyàn méjì tí gbogbo èèyàn mọ̀ pé rival ni wọn, àwọn méjèèjì tó wá against ẹnìkan pẹ́ nìyẹn ò dáa.
go against ẹ, bẹ́ẹ̀ ni.
Mo níta làwọn méjì tí wọ́n wá refer sí? Wọ́n wá refer sí Bukky Jesse àti Yèyé Kudi. Wọ́n ní gbogbo wa mọ̀ pé Yèyé Kudi àti Bukky Jesse, for now, wọ́n gbà tara wọn. Àwọn méjèèjì ni wọ́n dẹ̀ ń condemn Mr Yomi Fabiyi. Kò wá ṣe àwọn méjèèjì nìkan, àtọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn míì. Mú ni lójú tèmi, bí mi ṣe ń wo ọ̀rọ̀ Mr Yomi Fabiyi, èmi rí wọn gẹ́gẹ́ bí activist. Mo rí wọn gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ pé ìdájọ́ ikú tó pa Mohbad yẹn, ó jẹ wọ́n lógún gan. In fact, ní ọ̀rọ̀ tó ti ẹ̀ sọ gan, ikú náà fi threaten àwọn tó fi lọ́ọ́ sápò Nàìjíríà. Mo ní so ṣérú èèyàn yẹn a tó wá lè sọ pé bóyá ó ń gbàbọ̀dé ni àbí kí la fẹ́ sọ? Bàbá yẹn wá ní àwọn fẹ́ ká na ọ̀rọ̀ yẹn sórí atẹ́gùn pé ká gbọ́ èrò ọkàn ọ̀dọ̀ àwọn èèyàn. Wọ́n náà fẹ́ ká ṣe ìwádìí yẹ́bẹ́yẹ́bẹ́yẹ́bẹ́yẹ́bẹ́ gan nípa Mr Yomi Fabiyi, pé lọ́dọ̀ tàwọn, bàbá yẹn ló fẹ́ máa jọ bíi pé anti-justice ni Mr Yomi Fabiyi. Wọ́n nítorí ọ̀rọ̀ owó, wọ́n ti ń wọ́n dàpọ̀ náà fẹ̀sùn owó kàn wọ́n. Wọ́n sá sọ pé àwọn èèyàn ń fẹnu condemn wọn púpọ̀ jù. Olókè tó bá rí bẹ́ẹ̀, gẹ́gẹ́ bí logo wa ń bí pé ẹran níṣẹ́ làbẹ̀rù, ẹni tí a máa jíṣẹ́ yẹn fún ànídìí ká bẹ̀rù ètò ayé gbẹ̀ngbẹ̀.
Lẹ́ẹ̀kan sí i, a kí gbogbo ilé pátápátá pé a kú ọjọ́ ajé ètò ní a kú ojúmọ́ níbi tó bá bọ́ sí ojúmọ́. A kí wa. Ọ̀rọ̀ tí a gbé wá yìí, Àlàjì, ọ̀rọ̀ tí ó yẹ ká farabalẹ̀, ká fi ọpọlọ gbé ni. Lóòótọ́, Yorùbá bọ̀, wọ́n sọ wípé tí etí ò bá gbọ́ yín kìn,
Inú òkè ń bàjẹ́.
Inú òkè ń bàjẹ́, Àlàjì. Wọ́n dẹ̀ sọ ẹ̀ ẹ̀yìn tí etí Kìíní, ìkejì, ìkẹta, ìkẹrin tá bá ti ń sọ, tó wá jẹ́ pé nǹkan kan náà ni gbogbo wọn arrive lé lórí, ìyẹn wá ní pé ọ̀rọ̀ wà ń bẹ́ẹ̀. Ẹlẹ́ran ara dẹ̀ ní gbogbo wa, kò sí ní tí ò lè ṣẹlẹ̀. Ṣe báwọn kan lájọ bẹ̀rẹ̀ Justice for Mohbad tí a rí wọn mọ́ lónìí? Kì í ṣe tikú o, kì í ṣe tarùn, àwọn náà Wọ́n dẹ̀ sì wà láyé.
Wọ́n sì wà láyé.
Àwọn náà padà ní fúdì kan tàbí omi, yálà bóyá wọ́n ti rówó gbà lọ́wọ́ àwọn anti justice pé àwọn ẹ̀ tó kù sáà ti kú, káwọn ọmọ ṣe ilé ayé wọn lọ. Bẹ́ẹ̀ àwọn kan náà dẹ̀ dúró lórí òótọ́ pé ẹ̀ tá à ń jà fún yìí kì í ṣe nítorí ẹ̀ tó ti kú là ń jà, torí àtúmọ̀ tí ò tún padà ṣẹlẹ̀ sí. Àwọn kan náà rí bẹ́ẹ̀, àwọn kan náà ń tẹ̀lé Justice for Mohbad. Kí wàá ni mo fẹ́ mú jáde lóyún orí ọ̀rọ̀ Yomi Fabiyi? Lóòótọ́ àti lódodo, mo máa ń sọ wípé ohun tó pamọ́ sí ọ̀dọ̀ àwọn ẹ̀dá, kedere ló ń bá Wájú Ọlọ́run.
Kedere ní wájú Ọlọ́run.
Lóòótọ́ àti lódodo, ọ̀pọ̀lọpọ̀ ẹnu ń kùn lára ẹ̀gbọ́n Yomi Fabiyi. Bẹ́ẹ̀ náà ni bí ọ̀rọ̀ tí ẹ gbé kalẹ̀, àwọn tó jẹ́ mọ́ fojú kanra wọn bí ọ̀tá méjì gan tàbí pé wọ́n ẹ̀ fi ojú kanra wọn, ẹ̀ fọ̀rọ̀ ríra wọn, àwọn méjèèjì gan tún condemn Yomi Fabiyi. Kémi tó sọ wípé kí Yomi Fabiyi kan máa ti ṣe ara wọn, kí n tó bọ̀rọ̀ lọ́bẹ̀ yẹn.
Kẹtù bọ́ọ̀lù ọbẹ̀.
Màá kọ́kọ́ mu níbi Alhaji lápọ̀dọ̀ tèmi ni o. Alhaji, àmọ́ bí àwọn anti justice náà ṣe rí dóò, Yorùbá máa ń sọ pé ẹnu oníkan láti ń gbọ́ àti ìgbọ́ látẹnu Yomi Fabiyi pé lóòótọ́ àti lódodo, mi ò ṣe justice mọ́ o, anti justice ni mi àti ìgbọ́. Ṣùgbọ́n gbogbo táwọn èèyàn ń sọ nípa wọn, a lè sọ pé wọ́n ti rí àrídájú ká tó máa jáde sọ̀rọ̀, torí one tí Bukky Jesse ò bá rí, tí ò bá rí confirmation, kò ní í sọ, kò ní í accuse Yomi Fabiyi. Bẹ́ẹ̀ náà ni Yèyé Kudi. Kí wọ́n lè mi fa fàyọ̀ ni pé ǹjẹ́ ṣé kìí ṣe pé ọwọ́ àwọn anti justice láti ọ̀dọ̀ Wùmí ló ń ṣe iṣẹ́ ìjáde, pé nígbà tá a bá fi ohun tí ò dá tá a bá fi ba Yomi Fabiyi lórúkọ jẹ́?
Ok, ẹ kò fẹ́ fojú yẹn wò lọ náà.
Ojú yẹn wo lọ́mọ ẹ pé àwọn justice for Mohbad, wọ́n máa rí lápọ̀dọ̀ tí wọ́n pé Yomi Fabiyi ṣe ń tó dáa nígbà tá a bá fi nǹkan báyìí, nǹkan báyìí, tá a bá fi bà lórúkọ jẹ́.
Tàfi tata, ok.
Ká kọ́kọ́ wò látàkọ́.
Ẹ kọ́kọ́ fẹ́ ká fi ojú inú kọ́kọ́ fi òwò lọ ń bẹ̀ yẹn, ẹ ṣì ń padà bọ̀ lábala kejì.
Bẹ́ẹ̀ ni, torí lóòótọ́ a lè sọ wípé Yèyé Kudi àti Bukky Jesse wọ́n condemn àwọn ipa, àwọn ẹsẹ̀ tí Yomi Fabiyi ń gbé. Ìdí tó dẹ̀ ṣe wí kọ́kọ́ gbà bẹ́ẹ̀ kọjá ni pé Yorùbá ló máa ń sọ pé gbogbo àwọn ò lè sùn ká kọrí síbi kan náà.
ká Kọrí síbi kan náà, ok.
Ǹjẹ́ ẹnìkan ṣàkọ́ ló lọ kanlẹ̀kùn yàrá Yomi Fabiyi pé ó yá o, ẹ̀yin náà dìde, Ẹ wá dá síjà anti justice, justice for Mohbad.
wá dá síjà.
Kì í dẹ́ ṣó ni láti máa ń gbọ́ pé Yomi Fabiyi máa ń jà fún ìjà ẹ̀tọ́ ọmọnìyàn. Gbogbo alamọ tí ọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà. So àmọ́wọ́ tí àwọn anti justice, àwọn team Wùmí ti ń gbé lórí ọ̀rọ̀ Yomi Fabiyi, bóyá small mistake tí Yomi Fabiyi ti lọ ṣe báyìí láti lọ capitalize lórí tá ń gbé jáde. Mi ò sọ ní sọ pé mo ń support Yomi Fabiyi, mo ń sọ nípa àwọn anti justice ni. Bóyá wọ́n ti lọ capitalize lórí mistake Yomi Fabiyi náà wà lọ ń sọ báyìí kàṣà báyìí kàwòdì. Ìyẹn lápá abẹ yẹn lórí Yomi Fabiyi. Ìyẹn gangan mo wá fẹ́ sọ̀rọ̀ lórí báyìí.
Ok, abala kan kọ́kọ́ jẹ́ lọ́dọ̀ àwọn èèyàn.
Alhaji, àkọ lẹ́tà sáwọn yìí láti wá bá wa ṣe justice for Mohbad.
Òǹkálùkù ń join bó ṣe wá látọkàn wọn ni.
bó ṣe wá Látọkàn wọn ni wàǹtí wàǹtí kọ́ lè yín.
Ok.
Torí ẹ̀ mo yẹ sọ tẹ́lẹ̀ pé mi ò rò bẹ́ẹ̀ nìkan lọ kọ lẹ́tà bá Yomi Fabiyi pé Àríṣẹ́ takuntakun tẹ́ ti máa ń ṣe tẹ́lẹ̀, ó yẹ wá join justice for Mohbad.
àbí lọ́kànlẹ̀kùn ọ̀dọ́ wọn.
Tó bá wá jẹ́ pé lóòótọ́ àti lódodo, ọ̀nà tí Yomi Fabiyi fi ń join justice for Mohbad, Bóyá self interest náà fi ń ṣe ni àbọ̀ náà mi náà fẹ́ fi wá tí ò tọ̀nà mọ́ justice for Mohbad, kò bá dáa kán jáwọ́ ní ìsìn. Torí kọ́mọ́rò bẹ́ẹ̀ pé òkú tó ti kú, ó ti kú tiẹ̀ nìyẹn o. Rárá o, tí ó bá lọ strike lórí wọn, ó lè lọ strike lórí àwọn ọmọ àbíyàwó o. Ó better kàn mọ́ dá sí i ju kán wá dá sí i tán kán á máa ṣe ọwọ́ báṣubàṣu lórí ọjọ́ justice for Mohbad. Bẹ́ẹ̀ ni, torí ọ̀pọ̀lọpọ̀ gan rí pé justice wo wọn lè rí gbà, ṣùgbọ́n àwọn amẹ́kẹ́ bógo ti ń jẹ́ tọ́lọ́bọ́lọ́ ti ń bẹ lórí ìtẹ́ ẹ̀.
Gbígbà ni.
A máa rí justice gbà látàrí pé àwọn tó ṣekú pa Mohbad, ọkàn wọn ò ní í balẹ̀ níwọ̀n gbà tá a bá ti dákẹ́ ariwo. Ṣùgbọ́n tá a bá fi dákẹ́ báyìí, wọ́n ti rí wa mú nìyẹn o. Ọmọ aráyé ò ní rí wa mú.
Àmín, àmín.
Alhaji Yomi Fábíyì, ẹnu tí ń kun Yomi Fábíyì jù. Ẹnu tí ń kun Yomi Fábíyì jù. Kò bá wá da kí Yomi Fábíyì ti wá jáde tipẹ́ kó address àwọn èèyàn, torí mo rántí ìgbà tí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà ṣẹlẹ̀ tí wọ́n ń bára wọn fà ń gbà yẹn, ṣẹ́jú ṣẹ́jú Yomi Fábíyì ń jáde lórí social media.
Bọ́rọ̀ bá ti jáde, ọ̀nà àjáde padà, wọ́n á fèsì padà.
Bọ́rọ̀ bá ti Wọ́n á fèsì padà. Ṣùgbọ́n náà gbà tí wọ́n ti ń attack wọn lórí ọ̀rọ̀ báyìí kásá báyìí káwòdì, ó yẹ kí Yomi Fábíyì ti jáde pé ọ̀rọ̀ ò rí báwọn yẹn ṣe ń sọ o, ọ̀rọ̀ òdẹ̀ rí bẹ́ẹ̀ ṣe ń rò báyìí báyìí lọ́rọ̀ rí, báyìí kọ́ lọ́rọ̀ rí. Mo ṣe dúró fún justice for Mohbad, mi ò ṣe justice for Mohbad mọ́. Alhaji, tí Yomi Fábíyì bá jáde lórí social media lọ́la pé ẹ jọ̀ọ́, má bínú o,
Mò ń gbọ́ nǹkan báyìí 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 báyìí
kọ́ ọmọ oro, mi ò ṣe justice for Mohbad mọ́.
Ah, kódà.
Ó máa bu ìkú wọn ju kẹwàá wo kẹlẹ́ ń ṣe justice for Mohbad, kẹwàá máa ṣe tó kù díẹ̀ káàtó lẹ́yìn, àbí kẹ́ ẹ máa fi ọ̀bẹ ìjà yẹn níṣu.
Àwọn èèyàn ń complain púpọ̀ ju àwa mọ́.
Àbí kẹ́ ẹ máa fi justice for Mohbad, kẹ́ ẹ máa fi clinch line ti yín lọ. Rárá o, kò yẹ kó rí bẹ́ẹ̀, torí ọ̀rọ̀ wa lórílẹ̀‐èdè Nàìjíríà, lọ́ọ̀yà kan ń gbàbọ̀dé.
Ah, lọ́ọ̀yà ń gbàbọ̀dé o.
Lọ́ọ̀yà ń gbàbọ̀dé ká tó sọ pé ẹ tó lọ ń jáde ẹkùn fẹ́ jà fún justice for Mohbad. Tẹ́ ẹ bá jáde láti wá dó fún justice for Mohbad, ẹ má dúró fún interest ara tí nìkan. Ẹ má jẹ́ kó jẹ́ self interest nìkan pé àtórí tèmi, torí nǹkan tí máa ẹ torí pé máa fi rọ́nà lọ, torí máa rí bí gbà. Ẹ má jẹ́ kó rí bẹ́ẹ̀. Justice Mohbad tá à ń jà kì í ṣe torí ẹni tó ti kú. Ká jàdọ̀la, Mohbad ò lè jí mọ́.
Àbí.
Ó ti wà mí tó wà olórin wà wọ orí, ṣùgbọ́n kó má bàa ṣẹlẹ̀ mọ́ sórí àwọn ọmọ wa ní àtàwọn tá a jọ̀dọ̀ báyìí. Justice Mohbad tá a dẹ̀ ń jà fún, a máa ń sọ lórí ètò Alájí, àmì àwọn tó ti kú lẹ́yìn Mohbad tó dẹ̀ ká wá justice fún wọn.
Tá a tẹ pé Bẹ́ẹ̀ ni, kò sì sí ní tó ṣẹlẹ̀, nǹkan wọ́n gbàgbé ẹ̀ náà.
Wọ́n gbàgbé ẹ̀ ní. Kò dẹ̀ yẹ kó máa rí bẹ́ẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn nǹkan tó yẹ ká jà fún rèé.
Wọ́n gbàgbé ẹ̀ ni.
Tá a bá ń wo news lójoojúmọ́, Mohbad nìkan kọ́ náà pa nípa àyà, àìmọye àwọn tó ti pa nípa àyà tí kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀ lábẹ́ òfin. ó dẹ̀ yẹ ká jà fún wọn.
Kódà tí wọ́n tó pọ̀. Tí wọ́n pọ̀ rẹpẹtẹ gan ni, tá pọ̀ gidi gan.
Bọ́tí Mohbad tó yẹ kọ́ ọ̀pọ̀lọpọ̀ jáde fún yìí, ara àwọn ọ̀dọ́ tó sọ pé ìyẹ́bẹ̀ tó kú ti kú, kílẹ̀ kílẹ̀ ń bá a kà. Àwọn ọ̀dọ́ tó yẹ kí wọ́n jà fún ẹ̀tọ́ wọn látàrí pé wọ́n ń pa ara wọn nípa àyà, wọ́n ń pa àwọn ògo ọ̀la. Ṣé bí kan ló ṣẹlẹ̀ ní Ìlọrin ní recently, àgbọ̀ kankan mọ́ báyìí. Gbogbo tá a máa gbọ́dọ̀ ni pé a máa ṣe ìwádìí lórí ẹ̀. A máa ṣe investigation lórí ẹ̀.
Ìwádìí yẹn ni.
Ìwádìí yẹn òun wọ́n fi mú ó tán náà nìyẹn. Níbo la fẹ́ béèrè dàgbẹ́ sàmẹ́ tó kàn lọ́la? Mi ò ní dá sí, mi ò ní dá sí, sàmẹ́ tó kàn lọ́la. Ṣùgbọ́n tábí gbogbo bá jáde tó tá a di ṣòkòtò wa mú pé tá a pariwo mọ́jọba, tá a rí justice gbà fún Mohbad, táwọn tó ṣekú pa tí òfin mú wọn tó fi ń gbé wọn dé, gbọ́ àwọn yòókù náà wọ́n á lè di ọwọ́ ara wọn mú pé àwọn ò ní ṣe báyìí mọ́. Ṣùgbọ́n tábà lè wà rí justice fún Mohbad, irú ẹ̀ á máa ṣẹlẹ̀ ló dẹ̀ ń ṣẹlẹ̀, irú ẹ̀ sì ń ṣẹlẹ̀.
Kò dẹ̀ yẹ kó máa ṣẹlẹ̀.
Ká má parọ́ tara wa jẹ́ pé bẹ́ẹ̀ wá tí Mohbad ti kú ẹ̀, irú ẹ̀ ò ṣẹlẹ̀ mọ́. Àìmọye ọ̀dọ́ tó ti rán lọ sàárè, tó ti rán lọ early grave wọn tásìkò wọn ò tí tó. Ṣùgbọ́n gbà tó rí pé àjà fún ẹ̀tọ́ wa ló ṣe ń ṣẹlẹ̀. Yomi Fabiyi náà tó tún jáde fún justice for Mohbad, ẹ wo ohun táwọn èèyàn tó ń sọ nípa Yomi Fabiyi. Tó bá jò tọ́ ni táwọn sọ nípa Yomi Fabiyi, kí ni wọ́n fẹ́ jẹ́ káwọn anti justice máa sọ?
Kí náà fẹ́ jẹ́ ká máa sọ wọ́n láwọn tí wọ́n wá justice fún ọba wọn wà focus, á dẹ̀ wà focus, torí ẹ̀ la ṣe dẹ̀ lẹ́yìn justice for Mohbad. Yomi Fabiyi, tó bá fẹ́ ṣe ọ̀ṣàkálá, kó ṣe ọ̀ṣàkálá. Tó bá jáde tó sọ pé òun ò ṣe justice mọ́, alájọ́ máa bu ìkú wọn ju káwọn yẹn máa sọ báyìí nípa wọn. Tó bá dẹ̀ jẹ́ pé ó dẹ̀ ń rí bẹ́ẹ̀, kò dáa.
Torí mo béèrè gan pé àwọn àwọn èèyàn
Torí pé orúkọ rere ó sọ̀dúnrún àti fàdákà lọ. Àwọn èèyàn ò lè rí, táwọn Yorùbá ní rí Aláàjì wọn ní sọ ìtọ́pọ̀lọpọ̀ dẹ̀ ń sọ nǹkan kan náà ni wọ́n ń sọ, àti rẹ̀ tó jáde kó sọ pé àrárá o, kò rí bẹ́ẹ̀. So Yomi Fabiyi, àwọn orúkọ wọn tó ti build inú iṣẹ́ tíátà tó ti ń ṣe, ká má fi ọ̀rọ̀ justice for Mohbad, ká má fi borúkọ ara wọn jẹ́. Ó better kí wọ́n yọ ẹsẹ̀ wọn kúrò ní òtútù. Àwọn tá a ti tẹ̀sẹ̀ bọ̀ àti mọ̀ bó ṣe ń tutù mọ́ wa, ká yọ ẹsẹ̀ wọn kúrò ń bẹ̀ ju pé kí wọ́n máa fi ọwọ́ ọ̀bẹ ẹ̀yìn jẹ wá níṣu. Torí pé gbogbo àwọn tó máa ń sọ bọ́ọ̀lù justice for Mohbad, tó bá tún ṣe díẹ̀ díẹ̀ lẹ́yìn, àṣírí wọn á tú. Torí ọmọ tá à ń jà fún yìí, lóòótọ́ lẹ́mí ẹ̀ ti lọ, ṣùgbọ́n kò sùn. Bá a ṣe ń jà fún ló náà ń jà.
Ó dẹ̀ lóun máa gba ìdájọ́.
Ó dẹ̀ ló máa gba ìdájọ́, òun náà ń jà.
Ó lóun ò ní gbà. Àwọn àsọtẹ́lẹ̀ rẹ̀ tiẹ̀ ń ṣe.
Níbikíbi tí Yomi Fabiyi bá wà, ó yẹ kó ti jáde láti jọ Aláàjì, kó ti dìbọn ọ̀rọ̀ táwọn èèyàn ń sọ pé irọ́ ni, òótọ́ ni. Torí mo ṣe fi ọ̀rọ̀ tí Bàbá Ìjẹ̀ṣà ṣe àpẹẹrẹ, ojoojúmọ́ Yomi Fabiyi máa ń jáde sọ̀rọ̀ lórí social media. Bẹ́ẹ̀ ni, kò bá dá kí Yomi Fabiyi jáde láti clean orúkọ ara ẹ̀, torí pé gbogbo táyà bá ti gbọ́ lórí àwọn péjì kan wà tó yẹ pé táyà bá ti gbọ́ mẹ́ báyìí, Aláàjì wọ́n ti believe ẹ̀ legit ni. Ṣùgbọ́n lórí rédíò tí wọ́n ń bì, àwọn ò lè dédé hàn pé Yomi Fabiyi o, báyìí báyìí ló ṣe.
Torí pé àwa ò Àwọn ò tí a ti rí àbọ̀tà ń gbọ́ ni.
Àwọn ò tí ì rí kánú. À ń gbọ́ ni.
Àwa rí pé tó ń sọ wọ́n ti pọ̀.
Wọ́n ti pọ̀.
Pàápàá jùlọ àwọn ráìfà méjì tí wọ́n gbá tara wọn.
Ká mọ́ sọ. Torí tá a bá sọ, wá sọ wípé àbáwọn kí òjì gan support nǹkan tí Yomi Fabiyi ń ṣe ni.
Torí Àti pé ọ̀rọ̀ yẹn ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ justice.
Ọ̀rọ̀ justice. So kí Yomi Fabiyi kí wọ́n jáde, kí wọ́n dìbọn kẹ̀ pé kò rí bẹ́ẹ̀ o. Ṣùgbọ́n tó wá jẹ́ pé òótọ́ lórí bẹ́ẹ̀, ó better kí wọ́n kú òun justice for Mohbad, ká mọ̀ dá sí justice for Mohbad mọ́, torí kan tó dé làwọn kan ti ń ṣe, wọ́n dẹ̀ wà ń bẹ̀, àwọn yẹn sì ń ṣe. So tí wọ́n bá ní ṣe mọ́ lónìí, ká kú òun bẹ́ẹ̀. Àwọn tó sì máa ṣe justice for Mohbad, wọ́n máa ṣe pẹ̀lú àdúrà, pẹ̀lú iṣẹ́ wọn, wọ́n á fi gba justice jáde. Àwọn tí ẹjọ́ tọ́ sí, àwọn tí ìyà tọ́ sí, Ọlọ́run bá wa mú wọn.
Àmín.
So kí Yomi Fabiyi kó má borúkọ ara wọn jẹ́.
Akí Chief Mrs Adébọlá Harrison Ọbáfẹ́mi.
Akíwọ́ káàbọ̀.
Yèyé mòfin gbogbo QH Radio yányán.
Akíwọ́ yányán, akíwọ́ káàbọ̀.
Akínpẹ̀ káàbọ̀. Ẹ̀yìn yẹn wáyé tá à ń gbé yẹ̀wò, òun náà ni ọ̀rọ̀ Mr Yomi Fabiyi. Ẹ rí i pé oríṣiríṣi ọ̀rọ̀ ló ti ń lọ káàkiri.
tó ń lọ Bẹ́ẹ̀ ni.
Táwọn èèyàn dẹ̀ ń fi ẹ̀sùn kan Mr Yomi Fabiyi pé ó dàbí pé wọ́n sì fún justice, but lọ́dọ̀ tiwa, àwa rí i nírìí pé justice ni wọ́n wà fún, until táwọn èèyàn ṣáà ń tẹnu mọ́ Bukky Jesse sọ bẹ́ẹ̀, oríṣiríṣi ọ̀rọ̀ ní Bukky Jesse sọ. Àwọn ò tí ẹ gbọ́dọ̀ máa fẹnu kan rú àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀. Tẹ́yẹ ọ̀rọ̀, àwọn ọ̀rọ̀ ńláńlá tẹ pé ó tiẹ̀ ti kò ṣeé gbọ́ gan. Bákan náà, Yèyé Kúdí náà ò support Mr Yomi. Àdẹ̀gbẹ́ Yèyé Kúdí àti Bukky Jesse ò gbà tara wọn. Àwọn méjèèjì dẹ̀ jọ ń condemn Mr Yomi náà ni, àtàwọn èèyàn míì, àwọn èèyàn míì, àwọn èèyàn míì bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Òun ni kókó ọ̀rọ̀ tá à ń gbé yẹ̀wò pé kẹjá jọ fòye gbé pé kí ló ń ṣẹlẹ̀ gangan lápá ọ̀dọ̀ tiyín, kí ni nǹkan tẹ́yìn náà gbọ́ nípa ọ̀rọ̀ Mr Yomi Fabiyi lórí ọ̀rọ̀ justice for Mohbad eléyìí tá à ń bá lọ. Òun náà nìkan tí à ń gbé yẹ̀wò. Kó tó di pé bóyá a tẹ̀síwájú, ayé gbẹ̀ngbẹ̀, ẹ jẹ́ á dé ọ̀dọ̀ Kibla Time. Ẹ̀yin tẹ́ bá fẹ́ lọ sí àjì, ẹ má gbàgbé o, ẹ̀yin aláàjì tuntun, aláàjà tuntun, ó mà ti ń súnmọ́. Ṣé ẹ mọ̀ pé ìbẹ̀rẹ̀ ọdún tó ń bọ̀ òun ni àjì máa bọ́ sí? Bóyá ẹ fẹ́ lọ sí àjì, aláàjì tuntun, aláàjà tuntun, ẹ fẹ́ lọ fúnra yín ní àbẹ́ fẹ́ rán yẹn lọ, iléeṣẹ́ Kibla Time, àwọn ni kẹ́ ẹ tẹ̀lé, torí pé àwọn ni wọ́n mọ̀nà tó yẹ kẹ́ ẹ tẹ̀lé. Ẹ já gbọ́ polówó wọn kó tó di pé a tẹ̀síwájú. Ẹ ṣeun, ẹ kú kalẹ̀.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí
+1 780 802 1142.
Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Tó bó ṣe jẹ́ òun náà nìyẹn. Ìrìn àjò rọrùn gángan ní tiwọn iléeṣẹ́ Kiblatain. Ẹ gba fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ Kiblatain kí ẹ̀yin náà kẹ́ ẹ bá wọn sọ̀rọ̀. Iléeṣẹ́ Kiblatain la sọ fún yín pé wọ́n máa ń kó àwọn èèyàn lọ sí orílẹ̀-èdè Saudi Arabia fún àwọn tó bá fẹ́ lọ ṣiṣẹ́ hajj, aláàjì tuntun, aláàjà tuntun tó fẹ́ lọ Saudi, àbẹ́yìn tẹ́ fẹ́ lọ sí Umura. Kiblatain àwọn ni kí ẹ bá lọ. Nọ́mbà wọn rèé: +1 780 680 2184, +1 780 680 2184. Ẹ gbọ́ nọ́mbà yìí lẹ́ẹ̀kan sí: +1 780 680 2184. Bó ṣe jẹ́ nìyẹn. Ayé gbẹ̀ngbẹ̀, ẹ̀yin tẹ́ wà lórí ìlà, kókó ọ̀rọ̀ tá à ń gbé yẹ̀wò òun náà ni wípé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni wọ́n ń fi ẹ̀sùn kan Mr. Yomi Fabiyi lásìkò tá a wà pé ó dàbí pé wọ́n sì fún justice o. Ọ̀dọ́ àwa ò rí bẹ́ẹ̀. Ojú táwa sì fi ń wò wọ́n dọ̀la ni pé wọ́n ń jà fún ẹ̀tọ́ ikú tó pa Mohbad. Bẹ́ẹ̀ látàrí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kan bíi Bukky Jesse, Yèyé Kúdí àtàwọn èèyàn míì bẹ́ẹ̀, wọ́n condemn pé àníṣe Yomi Fabiyi yóò sì fún justice, ó kàn fẹ́ fi kówó jọ ni, àwọn míì ló kàn fẹ́ fi wá kankan míì fúnra rẹ̀ ni. Òun là ń béèrè pé ẹjẹ́ àjọ tójú bọ̀, ẹjẹ́ àjọ fojú wò. Ẹnjìnì Akínọlá akínyìn òpè, káàbọ̀ sórí ètò. Ọlọ́wọ́ bọ́tìnì wa adè kí ọmọ jagun náà káàbọ̀ láti Libya. Tó ayé gbẹ̀ngbẹ̀, a ti ṣí ojú òpó lẹ̀ o. Ọ̀rọ̀ tí a máa dá síta àjọ máa gbé yẹ̀wò nìyẹn. Nígbà táwọn retí ìpè wọn, ẹ̀já máa bọ́rọ̀ bọ̀.
Bí a ṣe sọ pé gbogbo táwọn èèyàn ń sọ nípa Yomi Fabiyi, àwọn ò lè máa sọ jáde mi pé báyìí ni wọ́n ṣe, báyìí kọ́, torí pé àwọn ò tí ì rí àrídájú. Ṣùgbọ́n ìyẹn ò ní pé káàná máa sọ díẹ̀ nípa tí àwọn èèyàn ń sọ láti fi pè wọ́n ṣàkíyèsí.
láti fi pè wọ́n ṣàkíyèsí.
Àkíyèsí ẹnu dẹ̀ ni pé dandan kọ́ ni justice for Mohbad.
Fẹ́ tí ò bá ṣe.
Àìmọye àwọn tó ti kú lẹ́yìn Mohbad, ẹ lè lọ wá justice fáwọn yẹn náà. Kí wọ́n máa fi ohun tá a ti bẹ̀rẹ̀, kí wọ́n fi tiwọn, kí wọ́n fi ba ohun tá a ti bẹ̀rẹ̀ jẹ́.
Hello.
Hello, Alhaji, ẹ kú ètò.
Yèyé mòfin wa yányán.
Àwa nìyẹn o.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ sórí ètò náà. Mo gbọ́ àwọn nǹkan tẹ́ ti sọ dédé.
Yes ma.
Sọ pé a ti gbé case wá few weeks ago tí mo dẹ̀ jáde, mo ní èmi yìí trust Yomi Fabiyi. But ẹnu tí wá ń pọ̀ jù lórí ọ̀rọ̀
Ah, ẹ̀yin náà rí bẹ́ẹ̀.
To the extent wípé Bukky Jesse náà ti ṣe àwọn investigations kan. Èmi dẹ̀ believe, mi tí fẹ́ believe pé Yomi Fabiyi yìí ó fẹ́ máa jẹ wá lẹ́sẹ̀, mi tí fẹ́ believe pé, but nǹkan tó bá lè mú Bukky Jesse kó lọ máa ṣe research, kó lè get àwọn nǹkan kan confirm, ó ń fẹ́ máa jọ tòótọ́. And at the end of the day, pàápàá èmi yìí fẹ́ kí Mr. Yomi Fabiyi fúnra wọn kọ́ wá jáde, bí àyè gbẹ̀ngbẹ̀ ṣe sọ wípé kọ́ wá debunk ẹ̀, kó jáde ní ọ̀rọ̀ Mohbad tàwa yìí. Kò sí nǹkan kan tí nǹkan kan fi ń pamọ́ mọ́ o.
Bẹ́ẹ̀ni.
Anything tí ò bá rí tí ò bá fẹ́ kọ́ mọ̀ pé wọ́n ní bóyá yẹ̀ ń já àbí o tí wọ́n ò fẹ́ kọ́ lé ẹ wá, àwọn legal team wà bẹ́ẹ̀ déédéé.
Lọ gbé fún lọ́ọ̀yà ìsáàn bàbá Mohbad tó wà nídìí ẹjọ́, not just anybody, because bá ṣe sọ last time, àwọn kan ti wọnú àárín wa tí wọn dẹ̀ sí fún justice, tó dẹ̀ ń pretend pé justice làwọn wá. So bàbá kan lọ gbé evidence lọ fún just anybody, a lè má rí mọ́ àbí kó fọwọ́ bò mọ́lẹ̀. So tó bá rí anything kan láwọn rí àti kámẹ́rà àti whatever, kó pe SAN àti bàbá Mohbad, kó gbélé wọn lọ́wọ́. Bó ṣe yẹ kó rí nìyẹn, kí Mr. Yomi Fabiyi jáde kó debunk kìíní and whatever tó bá wà lọ́wọ́ wọn, kó gbé jáde, because èmi ti trust wọn ju gbogbo nǹkan tí mi ń gbọ́ yìí lọ. Mi ò like ẹ̀ rárá àtọ́ ìṣe ni inú ń bí mi. Mo fẹ́ kó jáde kó jọ, because èmi ti trust wọn jù. Ṣé nígbà tí wọ́n bẹ̀rẹ̀ case tó wọlé wá again, because wọ́n làwọn ti ṣe ń gbà kan tó kọ́kọ́ jáde, àwọn tó wọlé padà. Ìgbà tó jáde yẹn, tó bá rí bínú mi ṣe dùn tí mo jáde ní QH tí mo sọ̀rọ̀, DJ Bàṣẹ ló wà lórí seat níjọ́ náà tí mo sọ̀rọ̀, tínú mi dùn pé ah, èyí tí Yomi Fabiyi ti wọ̀ yìí kí gbágbágbá àmọ́ láti rí nǹkan kan. So èyí tí wọ́n fẹ́ máa jẹ́ kí ìrẹ̀wẹ̀sì ọkàn kó máa bá èèyàn pẹ̀lú nǹkan tó ń ṣe, kán jọ kán jáde síta, kán debunk ẹ̀ and whatever tó bá wà lọ́wọ́ wọn, kán gbé fáwọn legal team bàbá Mohbad, kán gbé, because kò sí nǹkan tí wọ́n fi ń pamọ́ mọ́.
Bẹ́ẹ̀ ni.
Kò sí nǹkan, because then again, nítòótọ́ àwọn court wọn ò ní wo social media kan fi dájọ́, but a lot of things ló ń jáde ní social media every time, ní nǹkan mi rú jáde, ló rú jáde, ló rú jáde. So káwọn kan jọ kán jáde síta, kán sọ, kán fi gbogbo ẹnu sọ, wọ́n lè ṣó wa. Kò ṣe pé kán sọ lásán pé ìṣe bí sí fún Mohbad kí kán sọ pé àwọn wà fún kán lè nǹkan tó bá wà lọ́wọ́ wọn, because ó dàbí pé Bukky Jesse ló ti investigate pé èèyàn kan tó ń dárúkọ kò exist. So kán jáde, kán jọ kán jáde, wọ́n ti wà tó bá wà lọ́wọ́ ń bá ṣe sọ.
Pé kán gbé jáde, àwọn legal team.
Ẹ kí gbogbo wa rí, that is it, because eléyìí tó ń sọ pé yẹn ẹ tó fi fídíò kan hàn tó sọ bí wọ́n dẹ̀ ní wọn ò tí ì fẹ́ gbé gbogbo ẹ̀ jáde ni o, but they don't need, he doesn't need to hide anything anymore. Kó gbé lọ legal team àwọn bàbá Mohbad, the son himself, kó gbé fún wọn, kó then kó wá bó ṣe máa ṣe, because coronavirus tó ń gbé jáde, ẹ mọ̀ pé bí coronavirus máa ń pè coronavirus tó ń end yìí, ó yìí máa happen, ó yìí máa ṣe wọn ò ní close ẹ̀ bẹ́ẹ̀ láíláí, ó yìí máa happen. Wọn kò lè close the kíní Mohbad just like that, because nǹkan tí wọn fẹ́ kó ṣẹlẹ̀ náà ní Èkó yẹn á ṣẹlẹ̀. Wọn kò lè dá akẹ́kọ̀ọ́ yẹn ní orí ọ̀rọ̀ Mohbad, it has to continue. So kọ́ gbé gbogbo evidence tó bá wà lọ́wọ́ wọn, kọ́ gbé lọ fún àwọn legal
Àwọn legal team, so that wọ́n á lè lọ tender ẹ̀.
Wọ́n lè, bẹ́ẹ̀ ni, nǹkan tí mo ní kí n dá sí nìyẹn.
Ẹ ṣe gan ni, èyí mòfin.
Ẹ ṣeun ma.
Justice for Mohbad,
Justice for all. Ẹ ṣeun ma.
Forí adé, forí adé, QH Radio, bàbá ní bàbá. Ìdọ̀bálẹ̀ forí adé.
Ẹ sọ̀rọ̀ ká yé gbẹ̀ngbẹ̀.
Alhaji, ǹjẹ́ sáfẹ́ sọ pé gbogbo bí àwọn ṣe ń bẹnu àtẹ́lu Mr. Yomi Fabiyi, ṣé à ní wọn gbọ́ ni?
Ah, dandan ni ká máa gbọ́ torí kì í sọ̀rọ̀ ẹnìkan.
Òun náà mo sọ pé kí ló dé tí wọ́n ti wà jáde kán dìbọn kẹ̀ pé à kán ṣe fídíò, torí gbogbo àtọ́rọ̀ bàbá Ìjẹ̀ṣà tí wọ́n dún fún bàbá Ìjẹ̀ṣà, bá ṣe ń bo ẹnu àtẹ́lu Yomi Fabiyi làwọn náà ń jáde lójoojúmọ́ tá ń ṣe fídíò. So irú ọ̀rọ̀ báyìí tí ẹ ti wà nù justice for Mohbad, tí gbogbo ẹ̀ dẹ̀ mọ̀ ẹ́ pé Mr. Yomi Fabiyi wà nù justice for Mohbad, tọ́rọ̀ báyìí dẹ̀ ń lọ tí kì í sọ̀rọ̀ ọ̀dọ̀ ẹnìkan àbẹ́ni méjì àbẹ́ni mẹ́ta, àwọn ẹni tí ń sọ tí wọ́n ń pọ̀, kí wọ́n lóde tán dákẹ́ tí wọ́n àdìbọn kẹ̀kẹ́ jáde kẹ́ ṣe fídíò jáde.
Ẹ̀yin aráalé, ọ̀rọ̀ tá à ń gbé yẹ̀wò òun ni ọ̀rọ̀ táwọn èèyàn sọ nípa Mr. Yomi Fabiyi pé wọ́n náà, àwọn kan ní wọ́n ti fẹ́ gbàbọ̀dè, àwọn kan ní bóyá wọ́n ti rán wọn wá sínú justice, àwọn kan ní wọ́n ń ṣe justice yẹn fáǹfààní ara wọn ni, àwọn kan dẹ̀ sọ pé èèyàn dáadáa sì ni Mr. Yomi Fabiyi di bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Pẹ̀lú gbogbo oríṣiríṣi ọ̀nà táwọn èèyàn fi wá ń mẹ́nu kan ọ̀rọ̀ Mr. Yomi Fabiyi, pẹ̀lú gbogbo nǹkan tẹ̀yin ń gbọ́ àti nǹkan tẹ̀ ń rí, kí ni nǹkan tẹ̀yin lè sọ nípa ọ̀rọ̀ Mr. Yomi Fabiyi? Ṣé lérò ọkàn tiyín, ibo lẹ́rù pé Mr. Yomi Fabiyi fì sí, pàápàá pẹ̀lú bí gbogbo yẹn ṣe ń fẹnu kùn wọ́n left and right tán ń sọ oríṣiríṣi nǹkan yẹn? Nǹkan tá a ní kí á mú wá nìyẹn. Mo rí pé ọ̀rọ̀ tẹ́ ń sọ ni pé ó yẹ kí
Kan ti jáde kan ṣe fídíò.
Láti debunk ọ̀rọ̀ yìí pé òótọ́ ni o, irọ́ ni. Ẹ wọ̀rọ̀ tí mọ́mí wa sọ, yèyé mòfin.
Yèyé mòfin.
Wọ́n ní pé àwọn believe Yomi Fabiyi nígbà tó dé.
Wọ́n nínú àwọn tí èdè.
Pé wọ́n ti ná àwọn sí believe ṣẹ́rí wọ́n sọ pé bọ́n wọ́n ti yè tí Bukky Jesse lọ ṣe findings, ṣẹ́rí wọ́n ti ń
Ìrẹ̀wẹ̀sì ọkàn tí ń wọlé.
Bẹ́ẹ̀ ni. So ètí àwọn èèyàn fi ní ìrẹ̀wẹ̀sì ọkàn àbí tí wọ́n fi ní believe Yomi Fabiyi mọ́, ó yẹ kó wá ṣe fídíò jáde kó tó di pípẹ́ jù, torí tó wá fi lọ pẹ́ jù, tó wá lọ ṣe fídíò jáde, wọ́n á ní àwọn ìgbà tó yẹ kó jáde kó debunk ẹ̀, kó jáde. Tó better kó jáde nísìn. Tó lè fi ṣe sọ pé àwọn ò sọ pé gbogbo tó sọ nípa Yomi Fabiyi òótọ́ ni, a dẹ̀ sọ pé rọ́ ni, torí àwọn òótọ́ ẹ tó sọ pé àwòtọ́ náà ṣe látàrí pé àti ìrí ẹ̀rí gbámú báyìí pé báyìí ni o, ẹ̀rí táwa rírì. Ṣùgbọ́n kò bá dáa kí wọ́n tètè tún ọmọlúàbí wọn ṣe, ká má dúró nídúró pé "Ah, ìgbà tí màá ṣe ìtọ́wọ́ wọn kálukú kò fẹnu sọ." Rárá o, kò rí bẹ́ẹ̀ lórí ọ̀rọ̀ justice for Mohbad. Gbogbo ohun tó bá ṣẹlẹ̀, kẹ́ tètè máa sọ síta.
Because ibi tí gbà táyé tiẹ̀ ti di ayélujára wọn yìí, ó tún wá jẹ́ pé ní tó bá lóko ẹ̀yin aráalé ní tó jẹ́ kókó ọ̀rọ̀ ta ní kí á mú wá fún yín, tó dẹ̀ jẹ́ pé ó ní í ṣe pẹ̀lú èsì ọ̀rọ̀ látọ̀dọ̀ ẹ̀yin tẹ́ ń gbọ́ wa náà, látàrí pa gbọ́dọ̀ jọ sọ, ẹ̀yin náà gbọ́dọ̀ jẹ́ ká mọ gbígbọ́ tẹ́ ń gbọ́ àti bẹ́ẹ̀ ṣe ń rí ọ̀rọ̀ justice bó ṣe ń lọ yẹn.
Bẹ́ẹ̀ ni.
Apá ibo lẹ́rù pé Mr. Yomi Fabiyi fèsì, ipa wo lẹ́rù pé wọ́n ń kó nínú nǹkan tó wà nílẹ̀ yìí? Ó ní nǹkan tá a ní ká náà àtẹ́gùn àti ṣí ojú òpó lẹ́ o.
Tí wọ́n bá tètè jáde gan, Àwọn àti justice gan torí wọn gbámú.
Ojú òpó wà ṣíṣí báyìí. Ah ah, ṣé pé ìyẹn tó lè tún ṣe
Opportunity ni fáwọn láti máa bẹnu àtẹ́lù, láti máa sọ̀rọ̀ sí pé àṣé bí wọ́n ti ṣe bá a ti ní kó mọ́ lọ.
Ok, ṣó tán tó lọ́jọ́ ìwọ̀n.
Àwa tá a jọ àwa tá a bá wọn ṣe justice, ṣòro bá wò lọ́pọlọ ni.
Ṣe bí irun táwa náà rí nìyẹn.
Ṣèbí táwa náà rí nìyẹn. Ó ń jẹ́ tí bá aláàjì àwọn àti justice àmọ́ aráyè wọlé sí lára pé ó ti rí àwọn justice ọba tó lọ́jọ́ yìí, orí bọ́n ṣe ń bàdàn tó lẹ̀ alájọ́ dẹ̀ lè jẹ́ wípé àwọn àti justice gan ló wá pọ̀ tán bẹnu àtẹ́lù.
Ìkan tún nìyẹn o.
Mélòó ló kọ́ sórí pé justice for Mohbad mo ń support, èmi ò support justice. Bóyá ọ̀pọ̀lọpọ̀ gan tó wà ń bẹnu àtẹ́lù, wọ́n ti rí opportunity pé àwọn tó ń fight for justice for Mohbad, àwọn Bukky Jesse ti ń bẹnu àtẹ́lù o, àwọn Yekudi ti ń bẹnu àtẹ́lù, opportunity ní fáwa, ẹ jẹ́ ká jáde tán. Bóyá bẹ́ẹ̀ làwọn àti justice ti jáde tán fún Yomi Fabiyi, táwọn náà ti ń bẹnu àtẹ́lù báyìí, tán ti ń spread ẹ̀ kiri. Yorùbá ló dẹ̀ sọ pé tẹ̀yìn bá dákẹ́ tara àbá dákẹ́ Tó dákẹ́ jáde ká debunk ẹ̀.
Ara ó tọ̀ wọ́n fẹ́ bá dákẹ́.
Ìtẹ̀síwájú alájì.
Ọmọ gajù ọlọ́wọ́ bọ́tìnì wà.
Ìtẹ̀síwájú alájì mi.
Ọlọ́wọ́ bọ́tìnì.
Alájì, mo kí yín.
Ẹ ṣeun, ẹ káàbọ̀ sórí ètò sà.
Ẹ kú iṣẹ́ náà. Ẹ kú ọ̀rọ̀ justice for Mohbad.
Àwa nìyẹn o.
Ẹ ayé bọ̀bọ̀.
Mo kí yín sá o, ẹ káàbọ̀ sá.
Mo kí yín o.
A kí yín sá.
Ẹ gbogbo family nǹkan dédé.
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Mo kí oṣù rédíò.
Adúpẹ́ o, adúpẹ́ orí ọ̀fẹ́.
Ẹ̀yìn táyé yín ńkọ́?
Adúpẹ́ o.
Pẹ̀lú yeye pèdèpèdè.
Gbogbo pátápátá la kí yín.
Ibo ni gbogbo wa wà?
Adúpẹ́, àlàáfíà gbogbo wa wà.
Ẹ Aláàjì, kí n parọ́ fún yín. Àní Ọlọ́run ọba ló mọ ẹni tó ń sìn tẹ̀.
Ọlọ́run ọba ló mọ ẹni tó ń sìn.
Ọlọ́run ọba òun ló mọ ẹni tí ó ń sìn. Nítorí tí bá wo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nípa ọ̀rọ̀ fún ọmọkùnrin yìí, kàyéfì ńlá ló ń jẹ́ fún mi. Àwọn àgbà dẹ̀ ni pé ibi tí màá gbà ẹ́ tó gbé wà, ibẹ̀ gangan náà ni pé màá pa ẹ́ tán pátápátá. Ibẹ̀ ló ń gbé, ibẹ̀ ló ń sùn. Ọ̀rọ̀ yìí ti fẹ́ di gbógun mi. Ó ti fẹ́ di ọ̀rọ̀ ẹ̀gbọ́n mi gbógun mi. Ó ti fẹ́ di ọ̀rọ̀ ẹ̀gbọ́n mi gbógun mi. Nítorí ṣé mo pé Aláàjì, mo sọ ní ìgbà yẹn, mo ní ọ̀rọ̀ ẹ̀gbọ́n Yomi Fábíyì ó ti di ọ̀rọ̀ ẹni tí ó dín ẹja tán tó wá kó sínú inú apẹ̀rẹ̀, ó kó sínú basket, ó wá gbé síwájú ológbò, ó wá ní kí ológbò kó máa bá òun ṣọ́ kílẹ̀ tó mọ́.
Kò dẹ̀ sí nǹkan tí ẹ̀gbọ́n Yomi Fábíyì lè ṣe ju wípé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ̀ ti sọ nínú studio ẹ̀ tí ayé bọ̀bọ̀ ti sọ, wọ́n rọra jáde tí wọ́n rọra wá debunk ọ̀rọ̀ ẹni bẹ́ẹ̀ ni o.
Bẹ́ẹ̀ o, tí wọ́n dẹ̀ jáde. Aláàjì.
Yes sir.
À ń kí ansa, ṣé wọ́n fẹ́ nígbà wọ́n mọ ẹni tó kú? Ẹ̀gbọ́n Yomi Fábíyì lóòótọ́ náà fi kú wá wọn ní ọjọ́ tó yẹ kán lọ sí kóòtù. Ṣebí kóòtù tó lọ gbẹ̀yìn náà ni. Lóòótọ́ ni wọ́n pè wọ́n lóòótọ́, nítorí mo padà gbọ́ conversation ẹni tó ń wá wọn bọ̀ gan, tó tún mú information kan bọ̀ wá bá wọn gangan. Wọ́n dẹ̀ tún padà track ẹni yẹn. Ìyẹn nìkan ṣo lèmi rí gbọ́ lórí ìyẹn. But ìjẹ́ mọ̀ pé bọ́n ṣe lọ tán lórí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wá ń kígbe wípé iye báyìí la dá fún, iye báyìí la dá fún, iye báyìí la dá fún. Ọ̀rọ̀ ẹ̀gbọ́n Yomi Fábíyì ó ti fẹ́ di nǹkan míì tó jẹ́ pé wọ́n ń pè ní pé ó jọ gàtẹ́ kò jọ gàtẹ́. Ó fi ẹsẹ̀ méjèèjì tiro. Òun náà ti ó ti ẹgbẹ́ ẹ̀gbọ́n ti da ó ti darapọ̀ mọ́ àwọn anti-láwí tá à ń sọ, àwọn anti-justice. Ẹgbẹ́ yẹn ti ń darapọ̀ mọ́ wọn. Nítorí ṣe ní Bukky Jesse kò ń bá wọn yọ owó èèrà tí ò lọ́mọ nínú o.
Bẹ́ẹ̀ni.
Tí ò bá verify nǹkan, kò ní gbé nǹkan yẹn jáde. Ó dẹ̀ ti mo ti wo show Bukky Jesse mẹ́rin kan ní ìsìn tó jẹ́ pé ọ̀rọ̀ yẹn ń jáde ní orí ẹ̀ gọ́gọ́gọ́gọ́ ni ọ̀rọ̀ Yomi Fábíyì. Ṣé ẹ̀gbọ́n Yomi Fábíyì ó dára? Ṣé wọ́n ti darapọ̀ mọ́ àwọn tó jẹ́ pé wọ́n sọ justice for Mohbad, wọ́n dẹ̀ sọ di ilé owó, wọ́n ti sọ di central bank tó fi ń withdraw owó? Nítorí àwọn kan wà ní London, ní other countries, tó jẹ́ pé wọ́n ti sọ justice for Mohbad, wọ́n ti sọ central bank kí ojúmọ́ ó ní iye tó ń pa lórí net, ó ní iye tó yẹ tó yàn fẹ́ jẹ́ kí a rí òdodo ọ̀rọ̀ mọ́. Ṣẹ̀fẹ̀gbọ́n ẹ̀gbọ́n Yomi Fábíyì náà, ìlú tó lọ jókòó sí, ó ti dé ara wọn nísìn. Kí ló dé tó tiẹ̀ jẹ́ gbà wá àwa ọmọ èèyàn, àwọn ìdá dámọ̀ gan sef á níbẹ̀rù Ọlọ́run?
Àbí o, àbí.
Ẹ ti sọ tẹ́lẹ̀, Aláàjì o, wípé ọ̀rọ̀ ìrìn tí ẹ̀gbọ́n yẹn rìn, àwọn èèyàn ti ń fẹnu kùn ún. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń dẹ̀ dáwó, àwọn náà kọ́kọ́ ṣífùrọ̀ ẹ̀gbọ́n yẹn síta. Mo dẹ̀ ti sọ fún yín pé olè ló mẹsẹ̀ olè lórí àpáta. Tẹ́ ẹ bá láwọn tó bá ń lé olè, tó ń lé olè lórí àpáta, tó ń bojú wẹ̀yìn, tó ní ẹ wá wò pàṣẹ yìí, ipasẹ̀ olè ní.
Pé olè làwọn náà.
Àwọn ènìyàn gbogbo olè jàgùdà gbéwìrì ní gbogbo wọn. Tí ó bá ní owó tó jọ pa Yomi Fábíyì papọ̀, irú àwọn tó kọ́kọ́ raise alarm ẹgbàràgbà láàrin ọ̀sẹ̀ kan mọ́ méjì tí Yomi Fábíyì lọ, wọn ò ní raise alarm yẹn. Bọ̀ níṣẹ́ ó ti wá fojú hàn gangan, ó ti fojú hàn. Ẹ má jẹ́ àparọ́ fúnra wa.
Ó ti fojú hàn.
Ibo là ń lọ tá a bọ́kọ̀ gan-an? Àwọn èèyàn ṣe ń hùwà báyìí. Kí ẹgbọ́n Yomi kó yà tètè jáde, kó tètè wá debunk ohun tó bá máa ṣe fún wa lórí justice for Mohbad, kó tètè jáde wá, kó tètè wá bá wa fi ojú ṣùnùkùn, kó tètè fi bá wa wò ó jáde. Nǹkan kan ṣo tí àwa ń fẹ́ nìyẹn, nǹkan kan ṣo tá à ń fẹ́ nìyẹn, nítorí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n ti sọ justice for Mohbad, wọ́n ti sọ dílé owó, wọ́n kàn ń gbọ́ owó bọ́n ṣe rí. Ìjọ mo ṣe ní pé kí ọmọbìnrin kó jókòó ara ẹ̀ jẹ́, ọmọbìnrin tó ń pè ní Kàrímọ̀ yẹn, Alájì Ayébọ̀bọ̀.
Yes sir.
Kàrímọ̀ nìkan ṣo ló lè sọ fún wa ikú tó pa Mohbad. Kàrímọ̀ ò sí nílùú Èkó, but ó mọ ikú tó pa Mohbad. Kàrímọ̀ mọ bàbá tó bí Liam. Kó má pàfin lóyìnbó fún wa mọ́. Ìjọ ìmọ̀ṣẹ́ ni pé ọ̀rọ̀ ẹ̀kọ́sẹ̀ kò tiẹ̀ nídìí pé bóyá pé a fẹ́ tẹ́tí sí mọ́, a fẹ́ gbé wá sí QH Radio, because mo wo gbogbo nǹkan tí Kàrímọ̀ ń sọ tó ń ṣe ń gbà mí, bí ká ní pé ó fẹ́ rìn mọ́ wa, kó rí nǹkan tó máa dì mọ́wọ́ láti àárín wa níbẹ̀. Tó bá ti rí pé òun ò bá lè mú bàbá tó bí ọmọ jáde gangan, kó sọ fún wa, Ikú tó fi pa Mohbad kò sọ fún wa kí gbogbo nǹkan jókòó. Ẹ̀gbọ́n Yomi gan kó má dà pọ̀ mọ́ wọn, kó tètè jáde kó wá debunk ọ̀rọ̀ tó sọ. Ẹ̀ táwọn èèyàn tó ń wé mọ́ lẹ́sẹ̀ nígbà tí ò tí ì nígbàgbọ́ wípé kò stand fún justice for Mohbad, òun gangan ló lè bá wa tan ìmọ́lẹ̀ sí.
Tàmọ́lẹ̀ sí ọ̀rọ̀ yẹn.
Alhaji, ẹ máa bẹ́tò lọ.
Ẹ ṣeun sà.
Gan sà.
Ẹ ṣeun lọ́wọ́ bó ti.
Káàbọ̀ sà.
Forí adé QH Radio, bàbá ní bàbá. Ìdọ̀bálẹ̀ forí adé, forí adé QH Radio, bàbá ní bàbá. Ọkọ̀ ṣoṣo lójó pa lọ́rùn tó ń jọba lórí ìràwọ̀ ayé ti mọ̀ àkọ́kọ́.
Hello.
Yeah, hello, Alhaji.
Ẹ káàbọ̀ sà, Ọ̀túnba gbogbo lé.
Àwa nìyẹn o.
Ọ̀túnba worldwide.
A kú ètò, mo kí A kú gbìn.
Ẹ ṣeun.
Yes sir.
Mo kí everybody o. Mo kí DJ Babs àti Àdùfẹ́ and everybody.
Gbogbo lè kí yín.
Sherry, Alhaji, this is my suggestion, opinion or whatever. Anybody tó bá fẹ́ ṣe anything that is in the public space, tó bá ti jọ mọ́ bí public, I suggest that person has to do nǹkan méjì. Number one, transparency èèyàn yẹn gbọ́dọ̀ wà high. Ó gbọ́dọ̀ wà high gan. Number two, èèyàn yẹn wá tún gbọ́dọ̀ ní ṣẹ́mọ́tọ́ yẹn máa ń sọ pé wọ́n ti gé Àṣàkẹ́ létí lọ yẹn.
Bẹ́ẹ̀ni.
Èèyàn fúnra rẹ̀ ó máa wà transparent 1 billion%. Tóun bá ti wà transparent to the nínú ara ẹ̀ gangan fúnra rẹ̀, kò wá ní máa tẹ́tí sí gbogbo nonsense, and because àwọn people will always say nonsense about people in life. Kò sí kẹ́ forí ṣe kẹ́ fọrùn ṣe kẹ́ fi gbogbo ilé ayé yín kẹ́ fi ẹ̀mí yín sílẹ̀ báyìí, people will still say nonsense about people. So lábẹ́ bẹ́ẹ̀, I'm just gonna say to Mr. Yomi, tó bá ti tí màá yẹn bá ti ṣe transparency ti tiẹ̀, all he needs to do is keep the focus on in pursuit of what he's trying to get, which is justice for Mohbad. Ṣẹ́yìn gbogbo mò ń fẹ́ dá èèyàn kan lóhùn. Ṣẹ́yìn, that's the way I do my life. I don't need to satisfy anybody. Èèyàn tó Aláàfin oníkálukú lẹ́nu láti sọ ọ̀kan tó bá wọn èèyàn tó fẹ́ máa sọ nonsense nípa mi, carry on, you have your mouth. I don't have to respond to you. Mi ò ní time. I only check what I do. Ibi tí mo bá ti mọ̀ pé mo ṣe mistake, I will go and correct it. But if I don't make a mistake and you are trying to bring me down or tarnish my name or my image, I will leave you. Mi ò ráyè. So that's just my own little contribution. Let me let someone else to contribute.
Ẹ ṣeun.
Àkúṣe o, justice for Mohbad, justice for all of us.
Ọ̀túnba Kíwèé. Ọ̀túnba worldwide.
Thank you very much.
Ẹ ṣeun sir, You are welcome sir.
Ìdọ̀bálẹ̀ forí adé, forí adé QH Radio, bàbá ní bàbá. Ìdọ̀bálẹ̀ forí adé, forí adé QH Radio, bàbá ní bàbá. Ọkọ̀ jọjọ lójó pa lọ́rùn tó ń jọba lórí ìràwọ̀.
Hello ma.
Ẹ káàsán o.
Mọ́mí wa, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀.
Chief Mrs Abraham Ìlọ.
Mo kí yín sà, ẹ ṣe adúpẹ́ sà, ẹ kú sinmi àná.
Yes ma, mọ́mí.
Mo kí Ayébọ̀bọ̀, mo kí Àdùfẹ́, mo kí everybody o, mo dẹ̀ kí gbogbo àwọn ẹbí aláyọ̀ o.
Ẹ káàbọ̀ ma. Ẹ káàbọ̀. Ẹ ṣeun ma. Yes ma.
Ẹ ṣe àdúpẹ́ sà fún tẹgbẹ́ wa.
Yes ma.
Lóòótọ́ ni gbogbo àwọn èèyàn ti sọ, Alhaji, lórí ọ̀rọ̀ tẹgbẹ́ wa lọ́sàn-án nípa ti Yomi Fabiyi àti àwọn anti-justice. Number one, n tèmi kọ́kọ́ fẹ́ sọ, Alhaji, ni pé èmi ò rẹ́nìkan kan bá wí, to God who made me, because tó bá yẹ pé àwọn ìjọba wa a ṣe ń sọ wọ́n dúró déédéé, gbogbo ohun tá à ń ṣe yìí kò ní wáyé o. Even ẹni tí ìjọba bá gbọ́ pé ó ń sọ báyìí, ó ń sọ báyìí, wọ́n á lọ gbé wọn. Ìjọba gangan ò lẹ́tọ̀ọ́ láti sọ pé wọ́n tì wọ́n lé unjustly, other than wípé kán wá ran àwọn lọ́wọ́ pé bí ọ̀rọ̀ yìí ṣe ń lọ tí wọ́n mọ̀ nípa ẹ̀ gẹ́gẹ́ bí nǹkan tí wọ́n ń sọ, tá bá rẹni tó ta wọ́n lólobó ọ̀ tí àwọn gangan lọ bá ìjọba. Tó bá jẹ́ pé bí a ṣe fi àwọn ìjọba wa sí la ṣe bá wọn ni, àní wà níbi tá a wà yìí. Tí irú nǹkan báyìí bá ṣẹlẹ̀ ní ọ̀rọ̀ tó jẹ́ pé ó jẹ́ bí ọ̀rọ̀ irú ikú Mohbad tó jẹ́ homicide yìí, even ohun tí ò tiẹ̀ lákú lọ, Aláàjì, tó jẹ́ pé ó wà controversial, tẹ́ bá lọ sí àwọn ìlú àti ṣe Àpẹẹrẹ lóríṣiríṣi lórí platform yìí.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Àwọn ìjọba á fi nọ́mbà síta pé ẹni tó bá mọ nǹkan kó jọ kó reach out sáwọn. Tó bá wá di pé ó ta kókó pé wọn ò rí èèyàn àbí àwọn wọn ta wọn lólobó pé àwọn kan mọ̀ nípa ẹ̀ kán lè sọ, but tí ẹ̀rù ń bà wọ́n, ìjọba á gbé owó síta, wọ́n á gbé bounty síta, wọ́n á dẹ̀ máa assure pé anybody tó bá wá sọ́dọ̀ àwọn, àwọn á fún wọn ní gbogbo protection tó lè think of tó máa fi mú òdodo jáde. Ṣe understand? Àwọn ìjọ, àwọn western world à ń wò láwòkọ́ṣe gan àti ráwọn cases tó jẹ́ pé àwọn náà ti ṣe nígbà ìwáṣẹ̀ àbí even in the recent past tó jẹ́ pé ọ̀rọ̀ yẹn ta kókó, tó jẹ́ pé ńgbà míì dúró nígbà dákẹ́ pé nǹkan yìí kò yẹ kó rí bẹ́ẹ̀, wọ́n á tún padà lọ ṣe àyẹ̀wò iṣẹ́ tán ṣe, wọ́n á dẹ̀ mú òdodo jáde.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Aláàjì, ohun tí mo fẹ́ sọ fún yín ni pé ṣẹ́rí lóòótọ́ ọ̀rọ̀ tí wọ́n sọ nípa Yomi Fabiyi àti sọ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé tí Kàrímọ́ la ti ń gbé wá ní gbogbo ìgbà tẹ́lẹ̀, àwa yìí náà dẹ̀ la dúró àbá ṣe ń jà fún pé Kàrímọ́ à ń sọ wípé ó ti ní n tó sọ, ó wá jáde, òun sọ̀rọ̀, gbogbo wa la mọ̀ pé ohun tó ń jà fún ìjà ẹbí ni, which gbogbo wa tá à ń sọ̀rọ̀ àbá wọn débẹ̀. Tí a bá dẹ̀ ń dá sí i, gbogbo wa náà ni à ń fi ọgbọ́n gbé, la dẹ̀ ń fi ọmọ ènìyàn ṣe é pé nítorí ọ̀rọ̀ tí à ń bẹ̀, especially tó jẹ́ pé láàárín ẹbí Kàrímọ́, à ń láti wà careful. A dẹ̀ ti gbé wá several times pé kí Kàrímọ́ kó wà careful. À ní àrùn pé àwọn ò sínú pé kó bú ìyá ẹ̀, torí ẹni tó bá níyà, Ọlọ́run gangan tán ló bá pè pé àwọn òbí wa, àwọn ní ọ̀run wa. But àwa náà dẹ̀ la sọ wípé n tó bá mọ̀ kó lọ sọ fáwọn legal team. On several occasions láti sọ lórí platform yìí, àní kó má sọ̀rọ̀, cause báwa ṣe ń sọ̀rọ̀, olúkálùkù ló ní náà ló ní right to speech, right to association, right to freedom tó wà ní constitution. Now a dẹ̀ tún gba Kàrímọ́ láàyè wípé ok, ọ̀rọ̀ tó ń sọ, fi ọgbọ́n ṣe é, torí ìwé mímọ́ náà ló sọ wípé ìbùkún ni fún ọmọ náà tó fi ọgbọ́n ṣe é. The same thing náà ló apply sí Yomi Fabiyi, gẹ́gẹ́ bí gbogbo èèyàn ti ṣe sọ. Gbogbo àwọn tí ajá ń jà fún tábìlì pé a gbé true justice dání, èmi fẹ́ ka níbẹ̀rù Ọlọ́run.
Ìlọrun, bẹ́ẹ̀ni.
Then Alhaji, ṣe rí nǹkan kan wà níbi tí àwọn western world, àwọn nǹkan tá à ń ṣe yìí pé we are activists à ń jà fún justice, a gbé activism dání, ni wípé wọ́n ti mọ̀ wípé irú àwọn nǹkan báyìí tó bá la owó lọ, pé irú èyí tí Yomi Fabiyi ń ṣe tó lóun ní foundation òun nígbà òun láwo táwọn èèyàn ń dáwó fún un. Even àwọn tó jẹ́ real non-profit organization tó ti wà for so long, Alhaji, níbí báyìí wọ́n máa ní form tó máa fill tó di mo dẹ̀ mọ̀ pé ó apply sí Nàìjíríà, but nǹkan tí wọ́n Nàìjíríà a kàn máa ní paper ni, a kì í implement ẹ̀. Kò sí bó ṣe lè sọ wípé o jẹ́ foundation, even kó jẹ́ pé àwọn businesses tó jẹ́ pé they are not for profit, pé nǹkan wà fún, kì í ṣe pé láti jèrè rẹpẹtẹ, wọ́n gbé business wọn lẹ̀ láti fi ran ọmọ ènìyàn lọ́wọ́ ni. For instance, ẹ wo irú platform wa ń sìn, ṣe understand?
Bẹ́ẹ̀ni ma.
Báwọn èèyàn bá wá, because kì í ṣe wípé ẹ̀ ń ṣe káràkátà, but your source of funds tẹ fi ń run radio platform yìí is entrenched in the constitution.
Yes ma.
Ó wà nù ẹ̀. Tẹ bá lọ sí consumer bureau, tẹ bá lọ sí the Ministry of àbí Ministry of Industry, bí àwọn businesses ṣe operate, gbogbo ẹ̀ náà ní gbogbo òfin tó guide wọn àti compliance tó ń láti follow, yàtọ̀ sí àwọn standard tẹ́yìn gan follow nínú iléeṣẹ́ yín. Ó ní láti jẹ́ pé ó bá ìlànà tí ìjọba fi sílẹ̀ lọ. Ìdí ẹ̀ tí mo fi kọ́kọ́ bẹ̀rẹ̀ lórí ìjọba nìyẹn. Tẹ́ bá dẹ̀ rántí, mo ti sọ láìmọye ìgbà pé àwọn tí ìjọba ń ṣe fún wa, wọ́n ṣe é débi pé àwọn máa kọjú ìjà síra wa, because àwọn ní òtítọ́ wà lọ́wọ́ ẹ̀ and they refuse to release the truth to give us the justice that we want. Ohun tó fà á tí a fi rí gbogbo àwọn little pocket of àwọn injustice tá à ń rí káàkiri yẹn. Ohun tí mo wá fẹ́ admonish, gẹ́gẹ́ bí gbogbo àlàyé tí Ayébọ̀bọ̀ ti ṣe, tẹ́lẹ̀ náà ti ṣe, gbogbo ṣùgbà fún yín.
Ẹ ṣeun ma.
Lórí platform tiwa, we don't rush into judgement. Ṣọ́rọ̀ tí mò ń sọ yẹn?
Àgbọ́yé.
A máa ń gbé ọ̀rọ̀ sọ́tún, a máa ń gbé sósì.
Nítorí àwọn ìyá tó wà lórí platform àtàwọn bàbá tó wà ń bì, olóyè ọlọ́gbọ́n ni wọ́n. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà làwọn tó wà lórí platform mi àrídínkù àwọn other platform. But ní ọ̀dọ̀ tiwa, a máa gbé ọ̀rọ̀ yẹ̀ wò pé bó ṣe yé olúkálùkù sí, ká tan ìmọ́lẹ̀ sí. Ìmọ́lẹ̀ tá a dẹ̀ ń tàn sí ni wípé ohun tí Yomi bá ń ṣe, tó bá jẹ́ pé ó kù díẹ̀ káàtó, ó sun oorun tí ọkùnrin ń sùn, tí ọmọ èèyàn ń sùn, kó search conscience ẹ̀. Èmi ò gbàgbọ́ pé kò sí fún justice, ó wà fún justice, but tó bá jẹ́ kí àwọn little things tó máa jẹ́ kí táwọn èèyàn fi ń sọ pé ó compromise, kó lọ search conscience ẹ̀. He should rise up and check his conscience. Wà la sọ pé ńgbà tó ní wọ́n lé òun, pé wọ́n du ẹ̀mí òun, kò sẹ́ni tó máa máa ṣe nǹkan pé nǹkan tí mò ń ṣe yìí lórí cause tó dáa ni mo fi ń ṣe é, but tá a bá rí tó wá jẹ́ pé nǹkan náà ó fẹ́ gbẹ̀mí onítọ̀hún, gbogbo wa ní ẹlẹ́ran ara, àní sọ pé kó dúró síbẹ̀.
Bẹ́ẹ̀ni mà.
Wọ́n ní mọ̀jàmọ̀sá òun là ń máa kíkanjú lójú ogun. Kí àwọn àgbà kan foríjì mí pé mo pè wọ́n wájú wọn. So kí Yomi Fabiyi kó dúró, èyí tó bá jẹ́ òótọ́, tó bá lè sọ síta, kó sọ síta. Tí ò bá lè sọ síta, àwọn tó ń jẹ́ key fighter for justice, kó pè wọ́n, kó sọ́mọ̀ wọn pé mo fẹ́ bá yín ní gbólóhùn. Ṣọ́ọ̀ tí mo sọ yẹn? Tó bá bá wọn ní gbólóhùn, kó sọ nǹkan tí ó bá mọ̀, kó sọ position tó hold in the fight for justice for Mohbad.
Àgbọ́yé mà.
Gbogbo nǹkan tí Bukky Jesse gbé jáde based on our own private investigation, kó bá wọn sọ. Tó bá bá gbogbo àwọn other platform tó gbé True Justice jáde, àwọn èèyàn wọn á mọ bí wọ́n ṣe máa ṣe àtúnṣe yẹn. Kò sí bá a ṣe máa ṣe ọrùn tí orí ò ní mì.
Bẹ́ẹ̀ni mà.
Ayé bọ̀bọ̀.
Bẹ́ẹ̀ni mà.
Àwọn ò sí fún ìwà ìbàjẹ́, but ìgbà míì téèyàn bá ń ṣe tó dáa, ẹ̀rùn ara fẹ́ setting. A lot of people, torí ẹ̀ ní bàbá Mohbad fi ń sọ àwọn nǹkan kan wípé àwọn tán láwọn fẹ́ lọ ṣe rally fọ́mọ àwọn kan má ṣe fọ́mọ àwọn, even though on the surface wọ́n jà fún justice ni, but deep down, àwọn gbogbo àwọn tó jẹ́ pé ọ̀rọ̀ Mohbad, àwọn náà mọ nǹkan tó ti fi acquire, ẹlòmíì dẹ̀ ló mọ nǹkan tóun ti fi lose. So bó ṣe wà lọ́tún, òun ló wà lọ́sì. Gbogbo wa la kàn láti pera wa wálé pé ká jókòó, let us search our conscience. Ṣẹ́rí Ọlọ́run yìí, gbogbo bí lọ́lọ́run wà, inú ọkàn wa òun ni Ọlọ́run wa. If we truly believe, let us go back to our closet, ká pera wa jókòó wípé ohun tí mò ń ṣe yìí, ṣé lóòótọ́ ni mò ń ṣe for the cause tí mò ń dárúkọ, for the cause of ìgbà tí Mohbad ń sọ wípé ẹ ti ń ṣe é tipẹ́. Ayébọ̀bọ̀, mo fẹ́ kẹ́ ẹ dín nǹkan kan mú o. Kì í ṣe àwọn tó pa á nìkan ló ń sọ pé ẹ ti ń ṣe é tipẹ́. Gbogbo àwọn tó ń ṣe àìdá ni Mohbad bá wí wípé ìgbà yìí lè máa mọ̀ wípé mo ní ẹbí, tẹ bá pa òun, ẹ lè pa gbogbo ẹbí àwọn. Ìpèníjà, this is a wake up call fún everybody. Tẹ bá wo Bukky Jesse gan, ẹ rí i pé tó bá ṣe àwọn nǹkan kankan tó fi ìgbónára sọ̀rọ̀, tó bá padà lọ ṣe investigation, tó bá rí i pé ah, ibi tí mo sọ̀rọ̀ sí kò yẹ kí n sọ̀rọ̀ bẹ́ẹ̀, á padà wá apologize. Mo gbóṣùbà fún un.
Bẹ́ẹ̀ni mà.
I give it to her. Kì í ṣe wípé she is a perfect being. Ó ní ta ló tóun bá ń sàmì ẹ̀ṣẹ̀, Olúwa ní tóun bá ń sàmì ẹ̀ṣẹ̀, ta ló lè dúró? Kò sẹ́ni tó perfect, gbogbo à ń gbìyànjú ni. Ààrẹ ni tó dàbí Jésù. Jésù gan, wọ́n kàn má nà bíi wọ́n kàn mọ́ àgbélébùú.
Àgbélébùú.
Ànábì, ẹ̀wọ̀n tán ṣe fún un tó rẹ̀ tí mo sọ yìí.
Àgbọ́yé.
Tó ṣe ni nítorí pé àwa gbé True Justice dání, àwọn àìṣedéédé tá a rí, ọkàn wa balẹ̀, à ń gbé jáde, à ń sọ bó ṣe yẹ ká sọ. Àwọn tí wọ́n ń jẹ́ anti justice, ìjà tí àwa ń jà síta yìí, wọn ò lè já síta, wọ́n máa máa jà lábẹ́ ilé ni, ara wọn ló máa lì kẹta àwa máa fi gbọ́. But eléyìí tí àwa jẹ́ justice, true justice for Mohbad, à ń sọ wípé àní justice tá a gbé dání, tí ọkàn tí ẹ̀mí tara la fi ń ṣe é. Tá a bá wá rí àbàwọ́n kan, òun ló fi jẹ́ ká máa sọ síta, because àní ọkàn wo lè balẹ̀ tá a bá rí nǹkan tó máa tàbàwọ́n sí true justice tá a bá sọ. Gbogbo àwọn tó dẹ̀ jẹ́ pé ní ìlú òyìnbó, àwọn nǹkan báyìí, Aláàjì Ayébọ̀bọ̀, tó bá ń ṣe é, gbogbo àwọn tí wọ́n dáwó fún, ẹ jẹ́ kí n sọ fún yín, gbogbo èyí táwa ń ṣe tá a fi mú ní yọ̀bùkẹ́, tó bá pẹ́ nílùú òyìnbó ni, ìjọba máa pè wọ́n. Ìjọba ti gbé wọn, wọ́n á ti gbé wọn yẹ̀wò. Lóòótọ́, a lè sọ pé we are voluntary organization, Pé non for profit ni wa, foundation ni wa, jà fún justice ni. But gbogbo nǹkan tá à ń ṣe yìí ni òfin dè mọ́lẹ̀, ló wà lábẹ́ òfin, tó jẹ́ pé ó ní òfin tó guide practice gbogbo nǹkan tá à ń ṣe. Téèyàn bá sọ pé yẹn wọ́n dáwó fún mi ni, mi kò sọ pé wọ́n ní kí n lọ fi rajà. Ayé bọ̀bọ̀, Nàìjíríà ni gbogbo yẹn ti ń ṣẹlẹ̀ o. Tẹ bá wá síbí báyìí, ẹ máa kọ́kọ́ make declaration náà. Tó bá lòun ṣe business, o ò ní wà nínú business, kò tún máa kí wọ́n tó jẹ́ employee nínú business yẹn, kò tún máa lọ sọ pé o tún fight fún business, kẹ wá lọ fẹ́ lòmíì níta kó máa ṣàṣojú yín, kí yẹn máa wọlé, kẹ máa gbọ́jà fún ìjọ tó bá ti mọ̀ tó nítàn ti bá nìyẹn. Ohun tí wọ́n fi ṣe ìpìlẹ̀ ibi táwa wà yìí, òtítọ́ náà fi gbé sílẹ̀. Pẹ̀lú ẹ̀, ayé bọ̀bọ̀, wọ́n mọ̀ pé ẹlẹ́ran ara ni àwọn èèyàn táwọn ń bá deal. Àwọn gan tó ń ṣèjọba lé wa lórí, àwa la fi wọ́n síbẹ̀. Ẹran ara lu àwọn kọ̀ọ̀kan láàrin wọn, but ẹsẹ̀kẹsẹ̀ tí àwọn èèyàn bá ti dictate pé lágbájá báyìí ń ta ìpè tá a ní kàn lọ ṣe fún wa, ń ta fi wọ́n ibi tá a fi wọ́n sí, wọn ò dúró bẹ̀, kíákíá ni wọ́n máa ti lọ resign kí orúkọ wọn kó tó bàjẹ́ ju bó ṣe yẹ lọ. Kò sí yẹn ní Nàìjíríà. Tá a bá ṣe ìwà àbàjẹ́, àtún dúró lé lórí pé kò sẹ́ni tó máa mú wa. Ohun tó fi fà á tí gbogbo ohun tó fi ń ṣẹlẹ̀, èmi kàn fẹ́ rọ̀ wá ni pé ká jọ̀ọ́, ká má dákẹ́ àdúrà. Báíbù ní kẹ́ni tó dúró kó kíyèsára kó má bàa ṣubú. Ẹ jẹ́ kí gbogbo, ẹ jẹ́ ká kíyèsára, ẹ jẹ́ ká continue láti máa gbàdúrà tó ti yẹn. Lóòótọ́, àwọn kan lè fẹ́ ṣe justice, but èṣù ó lágbára ni, kò nígbàlà. Àwọn tí wọ́n fẹ́ ká get justice, they will come in different form. Ọlọ́run nìkan ló mọ ẹni tó pé o. Tó ti ń yé wa. So gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti ṣe sọ, àwa ń gba Yomi nímọ̀ràn ni because we love him, kó lọ kíyèsára gbogbo ibi tó bá ti yẹ kó ṣe àtúnṣe. Àwọn tó mọ̀ wípé wọ́n ti gbé, wọ́n ti ṣe investigation yìí, kó pè wọ́n papọ̀, kó bá wọn sọ kókó inú ìwé ìròyìn, kó come out fún wọn. A sọ wípé tó bá ní real evidence nípa kú Mohbad, pé bóyá kó tún fún wọn, kó lọ bá legal team, but nípa ọ̀rọ̀ nípa character tiẹ̀, because kì í ṣe pé kó pààyàn lójú ara ní life náà, character assassination wà, because gbogbo tó ń sọ yìí, ó yára pààyàn ju pé kó gbébọn ọ̀bẹ síyàn lọ́rùn lọ. Tó bá jẹ́ ìlú òyìnbó nítorí wọn á ti lọ pokùnso. Ṣọ́ọ̀tì tí mo sọ yìí o. So èmi ń gbà wọ́n nímọ̀ràn. Then a ti sọ fún Karimo times without number. We all know what he has done. Ó pẹ̀lú àwọn tó sún wa débi tá a dé yìí. Ìgbà tẹ́ ẹ̀dẹ̀ gbẹ́tọ̀ ìwá ní last week, a challenge, a admonish Karimo pé kó ṣe pẹ̀lẹ́. Gbogbo bó ṣe máa ń ṣe lórí platform ẹ̀, ẹni tí ó bá ní òye, èmi ò lè stand bó ṣe máa ń sọ̀rọ̀, in the sense that okun kì í hó ruru ká wà ruru.
Káwa ruru.
Lára bí ta dé nìyí, ìwọ ló bá wa débẹ̀, you are one of them. So tí a bá fẹ́ sọ̀rọ̀ síbi tí ọ̀rọ̀ wà, àwa kọ́ la dájọ́, but gẹ́gẹ́ bí àwọn nǹkan tó ti ṣe, wọ́n máa mú ẹ. You are a witness. You conspired. Àwọn nǹkan tó ṣe, ó pẹ̀lú nǹkan tó bá wa débẹ̀.
Tó bá débi tá a dé
But a dẹ̀ tún sọ wípé àwa kọ́ ni Ọlọ́run. Yes, pé gbogbo yẹn, ẹ jẹ́ ká fi sọ́wọ́ Ọlọ́run, ká fi sọ́wọ́ àwọn ìjọba. Pẹ̀lú ẹ̀ náà, you are saying so many things tó jẹ́ pé tó bá yẹ pé a bá níjọba ni, ó yẹ ẹsẹ̀kẹsẹ̀ ló yẹ kó kọ lẹ́tà sí ìjọba United States of America pé báyìí kàṣà, we need one of your citizens kó wá help wa. America náà ń ṣe, tó máa ń ṣe ìwádìí kan, tó bá rí i pé nílùú ibòmíì wọ́n sọ pé ẹnìkan wà bẹ́ẹ̀ tó lè ran investigation wọn, wọn á kọ lẹ́tà sí wọn. Ìjọba síjọba, wọn á lè bára wọn sọ̀rọ̀ láti ran àwọn lọ́wọ́ lórí ètò yẹn. She should calm down. I've told her nǹkan tó ń ṣe kò lè mọ́ nísìn, and I specifically advise her wípé go and sit down because of your mental health. Then mo tún wá challenge ọkọ Karimo, tó bá yẹ pé lóòótọ́ ìwọ ló fẹ́ Karimo, call Karimo to order. Nǹkan tó ń ṣe is going out of boundary. Tó bá mọ nǹkan, kó tọ̀ àwọn ọlọ́gbọ́n lọ, kó tọ̀ àwọn olóyè lọ. Not for our sake, for the sake of our children and for the sake of our own future. Dẹ́ẹ̀dẹ́ mìíràn họ tí gbogbo wa bá ní bó ṣe ń ta wá lára ní ká sọ, Ọlọ́run ní jẹ́ àṣọ̀rọ̀ sọ.
Àmín.
Aláàjì, gbogbo ìgbà lẹ máa ń fún wa pé ìgbà míì ká má ṣe pé tí àwọn abiyamọ bá tún dé, tọ́rọ̀ yẹn bá gbóná, àwọn á ní Aláàjì tí ò bá sọ pé ẹ sọ pé ká má ṣe pé. You can look at that tenacity, respect ta ní fúnra wa lórí platform, bá a ṣe ń gbọ́rọ̀ kalẹ̀, bá a ṣe ń gbọ́ ara wa lórí platform. I wish pé àwọn other platform wọ́n lè máa ṣe bẹ́ẹ̀. Mo gbóṣùbà fún that is network, he did a good job, but Karimo jẹ́ni tí ò kì í gbọ́ràn. Bàbá yẹn sọ pé ìjà tó ń jà yìí, ó ò lè dájà, ní sùúrù.
Justice la gbé dání. If truly you are fighting for justice, gbogbo àwọn side attraction kò yẹ kó wó bẹ́ẹ̀ tó ti ń yé wa. So mo rọ̀ wá ni, ayé bọ̀bọ̀, ẹ máa rọ̀rọ̀ sọ. Aláàjì, ẹ ṣe tẹgbẹ́tò ìwà.
Ẹ ṣeun.
Ìmọ̀ràn tí wa ni pé kí Yomi Fábíyì kó pe rẹ̀ jókòó. Bóun náà ṣe sọ pé òun lọ́mọ, òun dẹ̀ ń jà. Èmi dẹ̀ gbàgbọ́ pé lóòótọ́ ó ní interest justice nínú, but kó má jẹ́ kí ẹran ara kó lo òun. Ẹni tó bá fẹ́ràn yàn ló ń gbàyàn nímọ̀ràn. Gbogbo à ń sọ ilé bí à ń sọ tí ò bá sí, in every rumour there is an element of truth. Kó lọ jókòó, kó lọ rò ó. Ọlọ́run á fún gbogbo wa ṣe.
Àmín mà.
Ọlọ́run á dẹ̀ mú alẹ́ délẹ̀ lérí.
Àmín mà.
Agbára Ọlọ́run, ẹ máa bẹ́ẹ̀ tó lọ sà.
Àmín mà. Ẹ ṣeun ma. Yes ma.
Ó dàrú sà.
Yes ma.
Yes sà.
Ìdọ̀bálẹ̀ forí adé, forí adé, QH Radio, bàbá ní bàbá.
Hello.
Hello, ẹ káàbọ̀ mà.
Ẹ káàbọ̀, mọ́mì.
Ẹ káàsán o, DJ Ayé Mighty, Ayé Canadian, ẹ kú ètò. Mo kálàjì náà bẹ́ẹ̀, mo kí gbogbo ilé o, mo kí everybody, àwọn tó ti sọ̀rọ̀ àtàwọn tó tún máa sọ̀rọ̀.
Yes, ma'am. Gbogbo ilé ń kí yín.
In fact, mo bá yín lẹ́nu ẹ̀ ní mi ìmọ̀ nǹkan tẹ̀ ń sọ lórí ẹ̀.
Yes, ma'am.
Gbogbo nǹkan tí mo gbọ́ tí Mrs. Alo sọ, in fact, wọ́n nail it all, because Karimo rẹ̀ pé ó ti fẹ́ máa affect ẹ̀ mentally. Ó dẹ̀ láti ṣe sùúrù. Gbogbo ìfà mi tẹ̀ ní nǹkan tí mo tún fẹ́ fi kún Mrs. Alo tí wọ́n ti nail it all completely, including Fábíyì gan náà.
Mrs. Ìlọ.
Ìlọ, sorry, yeah, Abraham Ìlọ, yeah, Abraham Ìlọ, sorry. Wọ́n ti nail it all. Yomi Fábíyì náà láti ṣe sùúrù, torí gbogbo ẹni mo rí tó ń lọ back and forth, back and forth, ó láti ṣe ọ̀pọ̀lọpọ̀ sùúrù, kó ṣe ohun tó yẹ kó ṣe. Ṣe rí báwo ni ṣe máa ń sọ náà, òkun òun wọ́n ruru kí káwá ruru, á ní láti fi sùúrù ṣe kínní yìí ni. Ignore, kì í ṣe gbogbo nǹkan la máa fún yàn lésì. Ìwọ ló mọ nǹkan tó focus lé, nǹkan tó gbé lọ́wọ́, ìwọ ló mọ̀ ọ́. Ohun tó bá wọlé ẹnu kẹ́lẹ́nu fẹnu ẹ̀ sọ. Ìpàkọ́ òṣùtì ni àbí báwọn yẹn máa ń sọ Yorùbá yẹn, ìpàkọ́ òṣùtì ṣiṣẹ́ mọ̀ bó ṣe yẹ kó ṣe, ó yẹ kó ignore ni. Gbogbo ah, mi in fact, mo gbóṣùbà fún Mrs. Abraham Ìlọ. Wọ́n really wọ́n ṣàlàyé lẹ́kùnrẹ́ in details. Mi ní nǹkan kan tí mo fẹ́ torí èmi náà rí kíní ẹ̀, ó wà very annoying. Wọ́n pè à ìkíní tí ń di nǹkan mi mọ́ Kàrímọ́ lára o, ó ti ń di nǹkan mi, ó ń láti wà careful pẹ̀lú mental health ẹ̀ o. So mi ò ní àbí nǹkan tẹ sọ tẹ ń jíròrò lórí ẹ̀kọ́ yẹn ni.
Ẹ ti jáná tán mọ́ mi 100%.
Torí ẹnu mo bá lẹ́hìn wọn ni mo dẹ̀ rí pé ah, bí ohun tẹ̀mí gan ní intention àti sọ̀rọ̀ ibi ṣe gbọ́ wípé tí mi ti bá pè wọlé máa tẹ̀ rí fáàsì ní pé nǹkan báyìí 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 tí mo gbọ́ over the last week, ó ti kíní ẹ̀ ń gbóná gan ni, ó ti ń di nǹkan míì. Wọ́n dẹ̀ ń fẹ́ fún àwọn people yìí lọ́rọ̀ sọ ni fún wa nípa wọ́n máa kojú ìjà ti ara wa. Kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ máa bá ń bẹ́tò lọ. Ẹ ṣé, mo dúpẹ́. DJ Ìbàjẹ́.
Ẹ ṣeun ma.
Ayégbẹ̀ngbẹ̀, ẹ ṣé.
Ẹ ṣeun, ẹ káàbọ̀ ma, ẹ káàbọ̀ ma sórí ètò ma.
Ọ̀rọ̀ ẹ bá ń kí sí àdùfẹ́ náà o, ẹ bá ń kẹ́ everybody.
Ẹ ṣeun ma. Yes, ma.
Yes.
Ìdọ̀bálẹ̀ forí adé, forí adé, QH Radio, bàbá ní bàbá. Ọkọ̀ ṣoṣo lójó pa lọ́rùn tó ń jọba lórí ìràwọ̀. Ayé ti mọ̀ àkọ́kọ́ la jẹ́ QH Radio tí làgbáyé já. Ọkọ̀ ṣoṣo lójó pa lọ́rùn tó ń jọba lórí ìràwọ̀. Ayé ti mọ̀.
Nígbà tí àsìkò ti ń tó báyìí tí a máa palẹ̀mọ́ ètò ńlẹ̀, ìyẹn ni pé ká máa pàdé ní abala kejì ẹ̀, ṣùgbọ́n ká tún máa pàdé orin olókùn òjọ̀kan a máa lọ láti lè ṣe kí ojú àti gbogbo àwa tí àjọṣe ti alákọ̀ọ́kọ́ yìí, ti abala àkọ́kọ́ ti ọjọ́ tòní, àti gbogbo wa tá a jọ bẹ̀rẹ̀ àtàwọn tá a dé bá àtàwọn tí a jọ parí ètò báyìí, gbogbo alákí pé ẹ ṣé o. Àtàwọn tí wọ́n máa padà wò látòrí YouTube náà, gbogbo ìlà kí pé ẹ ṣeun, ikú fẹ́ tí ẹni sílẹ̀ ṣe QH Radio látàpá bíi ẹ̀ á máa dágbére kó tó gbà tàtújọ máa pàdé lórúkọ Alhaji Quadri Hamza àti lórúkọ tèmi náà tí àjọ ṣètò lónìí, Bímbọ́ Lágbájú lórúkọ tèmi. Kó tó gbà tàjọ máa pàdé, á máa kí wa pé ire o, ire kàbìtì, ó dàbọ̀.
Ẹ̀hẹ́, Renix Connect, ilé-iṣẹ́ tó ń báni wá olólùfẹ́ jákèjádò àgbáyé, ìrọ̀rùn dé. Bí èèyàn bá wà láyé tí ò ní ẹni tí yóò máa sọ̀rọ̀ ìròyìn ọkàn rẹ̀ fún gẹ́gẹ́ bí ẹni bí ọkàn rẹ̀, kò bójúmu tó. Ìdí nìyí tí iléeṣẹ́ Renix Connect, iléeṣẹ́ tó ń báni wá olólùfẹ́ jákèjádò àgbáyé, fi mú ìròyìn ayọ̀ wá látàkàtà iléeṣẹ́ wọn fún gbogbo ọkùnrin tó ń wá aya àti obìnrin tó ń wá ọkọ, tó fi mọ́ gbogbo ìwọ tó ń wá ẹni tẹ́ kẹjọ máa fi ìfẹ́ hàn síra yín. Iléeṣẹ́ Renix Connect ní kẹ́ fọkàn balẹ̀. Àwọn ọ̀nà tẹ́ máa tọ̀ rèé. Ìpele mẹ́rin la pín sí. Èyí tó bá wù yín lẹ lè subscribe sí. Ìpele àkọ́kọ́ la pè ní premium tàbí platinum member. Ìpele yìí ló kó àwọn àǹfààní ọlọ́kan òjọ̀kan sínú jù. Lára àwọn àǹfààní tí ẹni tó bá wà ní ìpele yìí máa jẹ ni pé a kò ní agbára láti fi orúkọ wọn, ọ̀rọ̀ wọn tàbí ìgbésẹ̀ wọn sí ojú táyé lórí social media, àyàfi tí wọ́n bá fẹ́ ká ṣe bẹ́ẹ̀. Bákan náà ni wọ́n ní àǹfààní láti yan ọkọ tàbí aya tàbí ọ̀rẹ́ àyò tó bá wù wọ́n nínú ìpele platinum tí wọ́n wà àti nínú àwọn ìpele mẹ́ta tó kù, tí wọ́n sì tún ní àṣẹ láti yẹ profile picture wọn wò. Bí ayẹyẹ kan bá wà ń lọ lọ́wọ́ nínú àwọn ìpele tá a ní, ẹni tó wà ní ìpele platinum ní àǹfààní láti lọ síbi ayẹyẹ náà tí wọ́n bá invite ẹ̀. Bákan náà ni pípèsè iṣẹ́ fún ẹni tó wà ní ìpele yìí tó nílò iṣẹ́. Paríparí gbogbo ẹ̀, bí ẹni tó wà ní ìpele yìí bá nílò ìwé ìgbélú, wọn á bá ṣètò ìwé ìgbélú sí orílẹ̀-èdè tó bá fẹ́ jákèjádò àgbáyé. Àdéhùn ìpele yìí ò ju ọdún 2 lọ o. Tó bá ti rí ẹni tọkàn rẹ̀ fẹ́, á ó yọ orúkọ rẹ̀ kúrò. Ìpele ẹlẹ́ẹ̀kejì la pè ní ìpele gold. Ẹni tó bá wà ní ìpele yìí, gbogbo àǹfààní tí ẹni tó wà ní ìpele àkọ́kọ́ platinum bá jẹ lòun náà máa jẹ, ṣùgbọ́n tí wọ́n máa máa tọ ìpele alákọ̀ọ́kọ́ lẹ́yìn ni o. Bákan náà la ó ṣe ìwádìí ìpìlẹ̀ tá a mọ̀ sí background wọn fínífíní. Ọdún kan ní ìpín àdéhùn tó wà fún ìpele yìí. Ìpele ẹlẹ́ẹ̀kẹta ní ìpele silver. Gbogbo ènìyàn ló lè forúkọ sílẹ̀ fún ìpele yìí. Àǹfààní ò dẹ̀ sí fún wọn láti yẹ profile picture àti láti yan ọkọ tàbí aya, tó fi mọ́ yíyan olólùfẹ́ láti inú ìpele platinum àti gold, àyàfi nínú ìpele silver nìkan. Wọn ò lágbára láti sọ fún wa pé kí a má fi orúkọ wọn léde lórí social media, torí pé àǹfààní privacy tí wọ́n ní ó kéré jọjọ. Ìpele ẹlẹ́ẹ̀kẹrin la pè ní companion seeker. Ọjọ́ orí ni yóò sọ irú àwọn ènìyàn tá ò fi sí ìpele yìí. Ẹni tọ́jọ́ orí rẹ̀ ti tó 50 sókè ló ní àǹfààní láti forúkọ sílẹ̀. Ohun táwọn nílò ní ẹni tí wọ́n jọ máa sọ̀rọ̀ títí láé. Gbogbo àǹfààní tó wà fún àwọn tó ń bẹ ní ìpele premium náà ló wà fún ti ìpele companion seeker. Àárín àwọn tí wọ́n jọ jẹ́gbẹ́ lọ́jọ́ orí nìkan ni wọ́n ti lè yan ọ̀rẹ́. Ṣe ti wá rí i pé ó pé yín jùlọ láti yan aya, ọkọ tàbí olólùfẹ́ nínú àwọn ìpele tí iléeṣẹ́ Renix Connect gbé kalẹ̀ yìí? Ṣé ilẹ̀ aláwọ̀ dúdú ni wọ́n ti wá àbí ọ̀dọ̀ àwọn òyìnbó aláwọ̀ funfun? Ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ wa. Èrò kẹ̀tíkẹ̀tí nílé iṣẹ́ Renix Connect tó wà ní nọ́mbà 440 Louisiana Street, Houston, Texas 77002, tàbí ọ́fíìsì wa tó wà ní Odiolówó Complex, Odiolówó Street, adjacent Namako Water, along Olisa Road, Ìjẹ̀bú Òde, Ogun State. Ẹ pè nọ́mbà yìí +1 346 716 1815, tàbí kẹ́ WhatsApp wa láti lè dá yín lóhùn ní kíákíá sórí 07051515443. Ẹ dẹ̀ lè kàn sí wẹ́bsáìtì wa www.renixconnect@gmail.com láti yan aya tàbí ọkọ, tó fi mọ́ yíyan olólùfẹ́ tí bá ní dọjọ́ alẹ́. Ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ Renix Connect. Ẹ gbà bẹ́ẹ̀.